Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Dénìkẹ́, ibo ló wà lọ́wọ́ ẹ̀ náà? Kí lẹ̀ṣẹ̀ mi? Why do you want to kill me? Eh? Kí ló dé?
Bẹ́ẹ̀ ṣe wà yìí, irú yín ò yẹ ní bàbá. Ó dẹ̀ deserve láti gbélé ayé. Ikú ló tọ́ sí ẹ, èmi Àníkẹ́ Ànígò lápò, òun ló máa ṣekú pa ẹ́.
Kí ló ń rùn ní gbogbo inú ilé báyìí? Ta ló lẹ́sẹ̀? Ah ah. In my house? Irú ràtìràtì wo lélẹ̀ báyìí? Dénìkẹ́. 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 Can you wake up? What is going on?
What is going on?
Kí ló ṣẹlẹ̀? What have you turned my house into?
Ah, bàbá ẹ̀, àwọn ọmọlẹ́yìn disciples mi làwọn eléyìí.
Ló bá dàbí, ó dàbí ọmọlẹ́yìn Jésù àbí kíni? What are you doing? Look at you, just look at you. Hey, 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 oya, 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 ń gbọ́dọ̀ ti wá, oya, get up, get up, oya.
Ẹ má jẹ́ kó.
Ẹni dẹ́dẹ́, hey, hey, oya, get up, get up, get up. Ṣọ́bìnrin lélẹ̀ àbọ̀kùnrin. Get up! Kí ló lọ? What are you doing? What are you doing to yourself, Dénìkẹ́?
Bàbá.
Kí lè ṣe jọra báyìí?
Ó yá, ìwọ, díẹ̀ díẹ̀. Zadi, Zadi ní kò jẹ́.
Get up, get up, get up. Máa fi clock, máa la clock wọn lórí o.
Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀ now, ẹ má harsh mọ́ wọn now.
Kí ló mú? Kí ló mú?
Ẹ mọ̀ pé àwọn ọmọ disciples tèmi lélẹ̀, ibi tẹ́ bá ti rí mi, ẹ máa rí àwọn náà, ibi tẹ́ bá ti rí àwọn náà lẹ máa ti rí mi. Èmi kàn invite àwọn eléyìí ni mo ní kó wá bá mi ṣe fàájì ráńpẹ́. Bá a ṣe ń ṣe fàájì ráńpẹ́, mo ní okay, oya, okay, mo fẹ́ tẹ̀lẹ̀ tán. Mo fẹ́ gbé wọn débẹ̀ tán.
Dénìkẹ́.
Bá gbé wọn débẹ̀ tán, àwọn gan wọ́n mọ̀ pé ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ bí yẹpẹ̀.
Nǹkan tó wà náà ní fàájì ráńpẹ́. Can you get up? Can you get up? Can you get up?
Ẹ ó feel ọjà yẹn, ó dà, ó dà, ó yá, jíde, jíde. Ó lòun feel ọjà yẹn. Ah, èmi gan mo kàn gọ́ra mi lọ ní ṣá. Mo gọ́ra mi lọ. Jerry, bàbá ẹ̀, ṣe rí ibi tẹ́ bá ti rí mi, ẹ ti rí àwọn náà. Ibi tẹ́ bá ti rí àwọn náà, ẹ ti rí mi bẹ́ẹ̀ nìyẹn. Kò sí gẹ̀lẹ̀, sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Láwọn eléyìí tí bá ti rí ẹ, mo ti rí wọn.
O ò lè gbé gẹ̀ẹ́sì. Tó bá gbé gẹ̀ẹ́sì, ó máa lápá ni. Bí wàá bá dé ìgàn, ọ̀ya ẹ sáré kì mí. Ẹ jẹ́ kí bàbá ẹ mọ̀ pé ah, nǹkan pọ̀ ẹlẹ̀, ó pọ̀ ẹlẹ̀, ọ̀ya ọ̀ya ẹ.
Àníkì, Ànígò lápò, ìyá ọmọ 1 million, ẹni máa gbé gẹ̀ẹ́sì, alápá
Ọ̀ lè gbé gẹ̀ẹ́sì.
Iṣẹ́ ní Dénìkẹ́, ṣé ẹ dàbí oríkì ilé wa ní báwo?
Kò lè yé yín.
Oríkì street tèmi lélẹ̀. Oríkì lẹ́yìn ẹ̀, ẹ máa dì mú náà ni. Oríkì street ló ń jẹ́ ń gbòòrò. Kò lè yé yín.
It's okay, it's okay. I've tolerated enough. Ó yá, ó yá, ó yá, kó ní kálukú máa lọ lé bàbá àtìyá ẹ̀. Ó yá, wọ́n kọjá báyìí, wọ́n kọjá báyìí. Ó yá, ó yá, ó yá, ẹ gbà báyìí.
Bàbá ẹ̀.
A ní ẹ gbà báyìí sẹ́.
Ah.
Ah! What? I said go!
Ó yá. Ó yá, ó yá, ó yá, ẹ fẹ́ bẹ́ẹ̀, ẹ fẹ́ bẹ́ẹ̀, kíákíá.
Èmi ọmọ bàbá
Bàbá ẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé ó yá, ẹ tètè gbà ẹ.
Ẹ má dá mi
Ah,
Gbà kí ni?
dúró, ẹ má bá mi wí. Ṣe bẹ́ẹ̀ mi ni mo
mo ń bọ̀.
Leave me alone.
lára mi o.
Ah, bàbá ẹ̀, kí ló ṣẹlẹ̀ náà?
Ohun tó bá wọ́n mọ́ jẹ́ kí n
Ṣé wàá lọ ń wí báyìí?
Bàbá ẹ̀ jẹ́ fún yín lómi, ẹ mo ń bọ̀.
Ṣe bẹ́ẹ̀ mi ni mo lára mi o.
Ẹ ṣé gan, doctor.
Yes, ma. Okay. You are welcome. Sister Tomiwa, ara daddy ti ń balẹ̀, a dúpẹ́ fọ́lọ́run.
Thank God.
Yes, we thank God. Nǹkan tá a kọ̀ nídìí ni pé ká fi daddy lọ́kàn balẹ̀. Mo mean pé ó ní àwọn kan tí mo rí lára daddy tí mo rí ni pé tí wọ́n bá lè stop ẹ̀, tó dẹ̀ ń ṣe one or two things, ara wọn máa wà more better. A dẹ̀ ní padà sípò pé a fẹ́ bẹ̀rẹ̀ sí ń treat wọn mọ́.
Like what?
I'm sorry to say, mi mọ̀ bóyá ó ń fèsì àwọn kankan nínú ilé. Mi ò dẹ̀ lè sọ fún mummy, and I can't tell your senior sister also. Mo believe pé you are the best person tí mo lè bá sọ nǹkan tí mò ń sọ yìí. Tó bá ní nǹkan tẹ́ ń ṣe fún daddy, maybe in times of kẹ́ máa gbé ọkàn wọn sókè tàbí kẹ́ máa disturb wọn, something like that, ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ wọn máa ru. I want to plead with you, please. Ẹ kọ́ ọbẹ̀, ẹ jẹ́ kí ẹ sinmi ẹ̀dọ̀ tó bá ní anything tẹ́ ń ṣe fún daddy, please. Nǹkan tí wọ́n need for now is peace and rest, please.
Ẹ̀yin náà mọ̀ pé tẹ máa ń bá daddy sọ̀rọ̀, wọ́n máa sọ fún yín pé èmi ò ọmọ jẹ́jẹ́ ni mí, mi kì í fún wọn ní wàhálà. Àìmọye ìgbà mo ti sọ fún daddy pé kí wọ́n fi sister mi lọ́rùn sílẹ̀, but daddy ní pé no, àwọn fẹ́ bá wọn, àwọn fẹ́ gbogbo eléyìí náà ó máa fa gbogbo hypertension and the rest lára wọn, kí wọ́n fi wọ́n sílẹ̀. Daddy ní pé, but ilé ìtẹ̀sọ́ pé kinní nísìnyí, máa bá daddy sọ̀rọ̀ kí wọ́n fi wọ́n sílẹ̀.
Okay, ẹ bá mi bá daddy sọ̀rọ̀.
No problem, má bá wọn sọ̀rọ̀.
Kó dẹ̀ jẹ́ pé daddy náà lèmi náà máa ní láti bá sọ̀rọ̀. No problem, tá àwọn bá ti wà okay, ẹ jẹ́ ká jọ bá wọn sọ̀rọ̀. Not now, please.
No, no problem.
Then ẹ jọ̀ọ́, ẹ bá mi monitor oògùn tí mo fún wọn o.
Sure.
Àwọn lè máa rí ní pé bóyá àwọn ò fẹ́ lo eléyìí torí pé ara wọn ti ń wà okay. Ẹ make sure pé kó lò dáadáa. Ara wọn ti ń wà okay kan ní problem o. Kára wọn wà okay gangan ni nǹkan tẹ́mi wà after.
No problem.
Ẹ ṣé gan.
Definitely ọmọ àlè.
Ẹ ṣé gan.
Ẹ ṣé.
Thank you very much.
Yeah.
Ẹ̀yin lè wọlé lọ, èmi máa lọ.
Ẹ ṣé gan, doctor.
Happy birthday.
Hello, excuse me. Máa pẹ́ padà.
Ìgbà ọdún, ọdún kan o. Long life and prosperity in good health and wealth. Mo rí pé òní ni birthday yín, mo ní kí n bá yín gbé birthday gift wá.
So, báwo lẹ ṣe mọ̀ pé ní birthday mi?
You know I will know.
I know you will know. Are you stalking me? Are you stalking me? Everywhere I go, you appear. Kí ló ń ṣẹlẹ̀? What is it? You're giving me the vibe of obsession. Yeah, why do you have to turn up everywhere I go? Kí ló ṣẹlẹ̀? Kó o fẹ́ kí n tọwọ́ ìjọba bọ ọ̀rọ̀ yá bí? Ṣé ní nǹkan tó wà lọ́wọ́ mi tí mi ò fún ẹ? We can't have anything to do together. Me. Nothing. Nothing. Hello? Ta ló ń sọ̀rọ̀?
Èmi ni Ẹnìtàn.
Ah, kí ló dé, why you calling me this early?
Mo ní kí n kọ́kọ́ gbóhùn yín kí n tó jáde láàárọ̀ yìí ni.
Kò gbóhùn mi kó tó jáde.
O fẹ́ sọ mi di alpha and omega ilé ayé ẹ̀ ni. Gbàdúrà sọ́lọ́run kó jáde lọ tó bá fẹ́ jáde lọ. Why you calling me? Mo sọ fún ẹ, yé pè mí. Then you're using another fake number to call me. I've blocked you. Kí ló fẹ́? What do you want?
You know my problem. Àǹtí ẹ̀ bá ti ṣetán láti dá mi lóhùn nǹkan tí mo fẹ́, mi ò ní dẹ́yìn lẹ́yìn yín. Mi ò dẹ̀ ní stop láti máa pè yín.
Ìwọ ní stop àti máa pè mí. Ṣé o lọ́pọlọ ṣá? Má pè mí, má pè mí mọ́. It's about the last one I'll give you. Don't call me again. Ah. As early as this.
Ọ̀túnba, kí lẹ wá fẹ́ ṣe báyìí? Eléyìí tẹ́ ní pé ẹ fẹ́ yọjú sílé yìí. Ẹ má bínú o. Gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọ kékeré tèmi. Mi ò fẹ́ máa sọ̀rọ̀ nípa family, but then mo ní láti sọ as a doctor. Mi mọ̀ if there is a way tẹ́ lè get a partner kan tó máa take care yín, tó máa wà pẹ̀lú yín based on your health, sir.
Okay. It's all right. I appreciate. It's my position with what I'm going through presently, and will never change. Mo ti promise ara mi, of which I'm still maintaining till date, pé tí n bá jẹ́ni tó níyàwó láyé, I will never cheat on my wife. Mi ò ní ṣe obìnrin mi láṣọ wò in as much as I remain married to the wife. And based on that promise, God has been so helpful. Kì í ṣàwa náà orí ọ̀fẹ́ la rí gbà torí kò rọrùn pẹ̀lú bọ̀kan tó wà ń ta sí kẹ́ ẹ̀ má lè wẹ̀gbẹ́. And that said, àwọn ọmọ tá à ń sọ yìí náà wọ́n rí báyìí tẹ́lẹ̀. All of a sudden, náà kàn change, bẹ̀rẹ̀ sí ní misbehave, bóyá growing up, bóyá childish exuberance ní ká pè é. But ká máa gbàdúrà kọ́lọ́n bá wa kó sí wọn nú. I don't want to toe that line. I don't want to.
Ọ̀túnba, mo understand yín. Ẹ ṣé gan ni. Ẹ ṣé fún pé ẹ tẹ̀ tún wá ń lecture èrò èmi tí mo tún wá jẹ́ doctor yìí. It takes a responsible man to embrace monogamy. I applaud you for that.
Ọlọ́run ni.
Yes, sir. Ẹ má bínú pé mo tún fà ọ́ lọ sẹ́yìn. Your happiness matters to me.
Yeah, no.
Anything tẹ́ bá ní láti ṣe based on your health, sir. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe. Health yín gangan gan ló wà more important sí mi as your doctor, sir.
It's okay. It's okay. Èmi ní gangan ni mo lè make ara mi happy. I need to discover what makes me happy and dwell on it. Ó ti tán. Ó ti tán because I'm a family person. Mi ò wà comfortable. Kí ilé mi máa rí bó ṣe rí nǹkan ọmọ mi máa dán ọmọ tá a lọ. You see? Àwọn là ń rí tínú wa ń dùn pé ókè ẹ wògo tọ́lọ́run fún wa. Mi ò kò mọ bí tó wà ní ojú mi ò tó wọn. Ẹni ká dẹ̀ máa dúpẹ́, ẹ̀gbọ́n ló ń ṣe bó ṣe ń ṣe. The other one ń kàwé ẹ̀ bó ṣe yẹ kó kà. She's doing well in school. And in every area of her life, I think I'm impressed. Ọlọ́run á máa gbà fún wa ṣe.
Lágbára Ọlọ́run.
Ó ṣé gan ni.
Ẹ ṣé gan.
Ó ṣé.
Jẹ́ ká máa ṣágbó wa lọ. Ẹ yéwò fi wálẹ̀ ká máa ṣágbó wa lọ. Ẹ yéwò ẹ jábá ṣágbó wa lọ.
Jábá ṣágbó wa lọ.
Ẹ yéwò ẹ fi wálẹ̀ ká máa ṣágbó wa lọ.
Jábá ṣágbó wa lọ.
Ẹ yéwò ẹ tá bá ti rí àníkì, inú wa máa ń dùn. Tá bá ti rí àníkì, inú wa máa ń dùn. Sẹ́tà àwọn amúlùdùn, ó múnú wa dùn. Sẹ́tà àwọn amúlùdùn, ó múnú wa dùn. Ee àlámọ̀ fàlámọ̀ fàlámọ̀ gbàgbé kàrá ẹ sọ fún kàrímọ́ tó ṣe kàrámọ̀ kó lè kàbámọ̀. Àlámọ̀ kàrámọ̀ àlámọ̀ fàlámọ̀ gbàgbé kàrá ẹ sọ fún kàrímọ́ tó ṣe kàrámọ̀ kó lè kàbámọ̀. Àlámọ̀ ee já máa ṣágbó wa lọ.
Ká máa ṣágbó wa lọ.
Ẹ ee fi wálẹ̀ ká máa ṣágbó wa lọ.
Ká máa ṣágbó wa lọ.
Ẹ kí mo wí, kí mo wí, ee ká máa ṣágbó wa lọ.
Ká máa ṣágbó wa lọ.
Ee tí máa rí ká máa ṣágbó wa lọ.
Ká máa ṣágbó wa lọ.
Àlámọ̀ ee já máa ṣágbó wa lọ.
Ọ̀yá fún mi, fún mi, Ká máa ṣágbó wa lọ.
Ẹ inú wa máa ń dùn tí bá ti rí àníkì.
Inú mi máa ń dùn. Set àwọn amúlùúdùn. Ó múnú wa dùn. Set àwọn amúlùúdùn. Ó múnú wa dùn. Àlámọ̀ pàlámọ̀ pàlámọ̀ gbàgbé kàrá. Ẹ sọ fún Kàrímọ́ tó ṣe kàrámọ̀ pé lè kàbámọ̀.
Ọ̀rẹ́, wo, kò sí nǹkan tó jọ, owó yẹn ti pọ̀ jù. Èmi ò lè san o. Aṣọ ọ̀pá márùn-ún, 700K. Torí kí ni? Gbogbo hope ni pé kò lè ju 300,000 lọ. Tá bá dẹ̀ máa wá lọ wá bọ̀ sí, tó bá máa pín souvenir ara tó máa pín sí, kò ní ju àwọn nǹkan petty petty thing lọ tí kò jámọ́ kankan rárá. Ọ̀, owó ọ̀rẹ́ mi, ó wọ́n, ó wọ́n. Ọ̀, bẹ́ẹ̀ ni, èèyàn náà làwa náà máa rí pé, but same thing náà, ó ti wọ́n jù, tí wọ́n.
Mommy.
Hold on. Máa bá ẹ sọ̀rọ̀ later.
Àmọ́ mo fẹ́ sọ fún yín pé mo ti prepare láti padà lọ sí school. So I need some money.
Ṣé nọ́mbà daddy ẹ ò lọ ni?
I've called him already. Mo ti pè wọ́n, wọ́n dẹ̀ ti fún mi ní 200K, so mo wá bá yín kẹ́ fi 100K.
Ọ̀ọ́, kí ló dé tó béèrè bóyá bíi 10 million lọ́wọ́ tèmi? Abẹ́ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. 100K lẹ́yìn tí bàbá ẹ̀ ti fún 100,000. Tí nǹkan tí bàbá ẹ̀ bá fún ẹ ò bá tẹ́ ẹ lọ́rùn pé kó tún fún ẹ sí i, torí sí ló ṣe ń ṣiṣẹ́ ẹ̀, ó máa fún ẹ. Àwo má yọ mí lẹ́nu o.
Bóyá mummy, bóyá ká kó just sí 50K, ẹ fún mi 50,000.
Ti fún lọ́rọ̀ ní ọ̀tọ̀ mi wá. Mi ò ní kọ́bọ̀ tí mo máa fún ẹ. Tí ìtò fún ẹ ò bá tẹ́ lọ́rùn pé bàbá ẹ ni, ó máa tún fún ẹ sí.
Mommy, I'm going back to school.
Ọlọ́run á bá mi ṣọ́ ẹ o. Ẹ kọjú sí ìwé yín o. Ah, ẹ sáré wá ṣe transfer yẹn fọ́rẹ́ mi káṣọ mi lè tètè ready.
Papa. Ah, kí ló ṣẹlẹ̀? Adenike supposed to be over there.
Oh, Adenike. Adenike ló ń fẹ́ flex out pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀.
Flex out.
But mo sì pé ọ. She's on her way.
Flex out nígbà tó yẹ ká jẹun papọ̀ as a family.
She'll be back soon.
Ẹ jókòó.
Okay.
Madam Content Creator, are you not eating?
You use the opportunity of everything you're doing to create content. Ó jẹ́ tó ń jẹ́ ilé wa tó fẹ́ gbé sí public àbí?
Àbí? A ní kó stop ẹ kó jẹun. Ah.
Àmọ́ mo sanwó fún lecturer yìí náà, why tó ṣe wá fail?
Ó yà mí lẹ́nu. I can't even explain my disappointment. Tó bá tiẹ̀ jẹ́ owó nìkan ni mo san, kò bá better.
Ah, Tọ́míwá, wọ́n sọ wípé o ní nǹkan pọ̀ pẹ̀lú Dr. Ayédùn.
Wọ́n gbogbo yẹn, àmọ́ ni mo tẹ̀ ti ṣe, mo ti ṣe náà ni. Ẹ wò, solution ní ká máa wá nísìnyí. Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Kí ni nǹkan tí mo lè ṣe? Mo ti fowó sílẹ̀, mo ti fara sílẹ̀, yet mi pass. Ẹ wo, mi gbọ́dọ̀ tún ní carry over, mi lè ní carry over o. Ẹ fún mi láì jẹ́ sọ ọkọ tí mo lè ṣe fún mi.
Bẹ́ẹ̀ ni mo wá understand ẹ náà sí. Ìwọ tó wá fowó ṣe, tó tún fara ṣe, o tún wá pass. Irú àwa táwa ń kàwé báyìí, táwa ń ṣe gbogbo ẹ̀, ṣé ó ṣòfò àpá náà máa pass wa báyìí?
Wo, tó bá gbọ́ dòre mí, nǹkan tí mo mọ̀ ni tó bá ṣìwé fún mi, mi lè mọ̀ dò. Mi lè kà mí, ọpọlọ mi yìí kò lè gbéwèé kankan mọ́. Bẹ́ẹ̀ sì ni kí n fowó ṣe. Ẹ fún mi láì já, kí ni nǹkan tí mo tún lè ṣe? Mo ti fún màá lówó, mo ti tún tẹ̀yìn, mo ti gbẹ́yìn sílẹ̀ fún. Still náà kò ṣe anything. Ẹ fún mi ní idea, kí ni mo lè ṣe sí again?
Kí ló fẹ́ ṣe kẹ̀ tó ti faralẹ̀? Ó jẹ́ gbájúmọ̀wé ẹ̀ kó kà á dáadáa.
Smọ́lí, ṣé o gbádùn? Ṣé nǹkan máa ṣe? Jọ, ṣé tó pé màá tẹ́ ti jọ wà ní same hostel, ó wá fi ipò lè máa sọ̀rọ̀ sí mi anyhow? Tó bá ní nǹkan láti sọ, ó dẹ̀ dákẹ́. Àà, ó mọ̀wé lò lówó lọ́wọ́. Ó ṣe lọ gba yàrá fún rẹ̀, ó ṣe wá jẹ́ yàrá tèmi sanwó fún. Ẹ kìlọ̀ fún wọn, tó máa bá mi try wèrè next time o. Àà, ṣé màá tẹ́jọ jẹ́ age mate ni? Ẹ̀yin guys, ẹ̀ dẹ̀ kìlọ̀ fún baby yìí.
Kó má fi títí ẹ̀ kó bá tọ̀dọ̀ yín o, kó tí máa lè dànù kúrò yàrá tọ̀dọ̀ mi ni o.
Ẹ má bínú.
Gbọ̀ngàn má jà rádaràda. Ẹ wò ó, ẹ bá mi sọ kí ni nǹkan tí mo lè ṣe, ẹ fún mi ní nǹkan tí mo lè sọ, nǹkan tí mo lè ṣe fún mi. Èyí owó máa san tó bá jẹ́ owó ni, that is not a problem. Ẹ kàn sọ nǹkan tí mo lè ṣe fún mi. I'm tired, mi lè ní carry over, ẹ má jẹ́ kí n ní carry over, ẹ jọ̀ọ́. Ẹ sọ̀rọ̀ ni.
Kí la fẹ́ sọ? Yóò ní Smally ti sọ yẹn.
Ó dà pé ìjọ gbádùn.
Gbọ́dọ̀ tí ó wúwo lọ́wọ́.
Àdínà èmi wá fi hàn síta, ṣé mo ti wá kéré ní àdúgbò yìí? Nínú ìlú bàbá tiwa lórí ilẹ̀ yìí náà. Ok.
Ṣé ti máa mọ́kò?
Ok náà. Ẹni à ń wá lọ, ọ̀nà náà là ń kù.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Àníkì.
Wà, kí ló ṣẹlẹ̀ Cisco? Ah ah. Gbá pálẹ̀ kò gbé ṣanlẹ̀. Ìwájú àníkì ló wà, àníkì ló ń bá ẹ sọ̀rọ̀.
Àníkì màmá wa. Ànígò lápò.
Ìyá ọmọ 1 million. Ẹni tó bá bẹ́ sí alápà.
Alápà.
Yàrá yà.
Àníkì. Ṣàgbọ́n mo ń pè ẹ́ tí mò ń tẹnu mọ́. Àníkì. Mo gbọ́ pé ọmọ ẹlẹ́ tí mo fi síta tí mo ní kémi kan máa fi gàṣọ lọ́ta kí máa fi máa jẹ wọlé, ó ṣàmọ́ bó ṣe ń lọ lórí títì. Kémi kan máa fi ṣe kí ni, kí máa fi mẹ̀tẹ́mẹ̀tẹ̀ sẹ́nu mi. Wàá gbọ́ pé àwọn ajá yìí.
Àwọn wo lajá?
Tàlàyé méjì bá ti ń sọ̀rọ̀, ẹ̀yìn kọ́kọ́ mẹ̀tẹ́tẹ́ dúró síbi tẹ́ wà náà. Cisco ló kí lọ́wọ́. Ṣé ẹ kó máa lọ bẹ́ẹ̀ lójú títì tí ọkọ dẹ̀ mọ bó ṣe ń lọ lórí títì. Àníkì, ó dẹ̀ mọ ọkọ tó ń lọ náà, bóyá kó máa lọ bẹ́ẹ̀ o. Ọlọ́run.
Ẹ̀yin Cisco ẹ ti tutù ju Ọlọ́run.
Cisco.
Ọlọ́run.
Cisco. Ó dà pé o ti gbàgbé wájú ẹni tó wà ṣá. Àní kí ló ń bá sọ̀rọ̀? Àní kí ló ń fẹ́ fún fún?
Àníkì.
Ànígò lápò.
Ìyá ọmọ 1 million.
Ẹni tó bá bẹ́ sí ẹ.
Ó máa lápá.
Àyàláyà. Ajá ilé ọ̀yà wọn ti sẹ̀ tí máa mọ́mọ́ jù o. Èmi ò ráyè o. Èmi ò rán yà yín o. Tẹ́ bá wá, tẹ́ bá gbé mu wá. Èmi ò rán yàn, èmi ò ṣe dẹ̀pọ̀ o. Ìyá yín, èmi ò wá. Làbọ̀ gidi lèmi. Mi tún wá lápò tán, mo wá lápò ní ẹni tí wọ́n wọ̀ báyìí, mo wá lápò ní ọlọ́sẹ̀. Ìyá máa kọ máa tírú ìyá yín mọ̀ yín sí.
Jẹ́mọ̀ lọ́kọ̀.
Ó ti tó.
Ọlọ́run
Ó ti tó. Ọmọ ẹlẹ̀. Mo fẹ́ bí ẹ̀ kankan. Lọ́jọ́ tí àwọn sàbẹ̀ tèmi tí wọ́n wá daṣọ ẹ̀rú, ṣé orí mi bẹ́ẹ̀? You see me for there?
Èmi ò rí ibẹ̀ náà. Bó mo rí àwọn tó wà lẹ́yìn yìí náà.
Àwọn ẹrú.
Mo rí wọn náà. Àwọn ló gbó láwùmí náà.
Èló ló gbà lọ́wọ́ ẹ̀? Ó tó tó. Èló ló gbà lọ́wọ́ ẹ̀?
Gbogbo owó tí mo pa lọ́dún ẹ̀ ló gbà lọ́wọ́ mi. Gbogbo ẹ̀ ló gbà.
Ẹ̀yin sàbẹ̀ tèmi.
Yálàyà.
Mo gbọ́ ọjọ́ tí ẹ lọ daṣọ ẹ̀rú, èló lẹ gbà lọ́wọ́ ẹ̀?
Yálàyà.
Táṣó ni, táṣó ẹ̀gún ni.
Táṣó ni o.
Owó skọ̀tì.
Ẹ bọ̀, ẹ bọ̀, ẹ bọ̀, ẹ bọ̀.
Ọkọ̀ mi ọlọ́run àwọn ìyá sọ
Ẹ bọ̀ sí mi, àbẹ̀
Lẹ́pọ̀ lórí burúkú ò ní ẹgbẹ́ mi dákẹ́. Àwọn ajá wèrè.
Àníkì. Ọmọ tí bá ti ń bínú mo máa ń gbọ́wọ́ o. Ó sáré pé mò ń gbọ́wọ́, mò ń gbọ́wọ́, mò ń gbọ́wọ́. Mo wo ibi tí mo fẹ́ máa wọ̀ sí mi ni o.
Orí mi ti wá gbóná. Orí mi ti gbóná. Mo ṣe fẹ́ gbowó ní báyìí. Wọ́n ṣe sanwó tèmi ní báyìí. Owó àwọn ọmọ mi ló sanwó mi. Ah, ó kàn fún wọn nìkan nǹkan tá ń ṣọ́ kọ́ lọ́ fi bì á bì ló pariwo ló ń gẹ̀ sí. Orí mi ti gbóná, ẹ ṣe máa sanwó sí.
Àwọn òrí kàjá ẹ̀rẹ̀ ó bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni Àníkì níwájú ta ni àti ta ni ló ti sọ pé ẹ máa tó wọn sọ. Wá gbogbo ẹ̀wọ̀n fọ́sẹ̀ lẹ́wù tó kó síwájú. Wọ́n bá dọ̀rọ̀ tèmi, wọ́n máa jẹ́ kí wọ́n máa jẹ́ bẹ́ẹ̀sì ni o.
Jẹ́ kíkú jẹ́ ó jẹ́ kí ọmọ bọ́ọ̀lù ló wà ní.
Ó dà, ó dà, ó dà, ó dà. Ṣé ká play wá play
Play na play ọmọ.
One minus two kò sí kankan.
Ṣé yà ilé gbẹ́gẹ̀ sí?
Ọmọ ikú ló láwọ̀ ìgẹ̀ náà wà ń bẹ̀ o.
Ó wà ló lè gbẹ́gẹ̀ sí.
Ẹni tó wá gbẹ́ gẹ̀ẹ́sì.
Wá ọ fẹ́ pàṣọ ayé ṣá.
Ó lọ ń fojú bọ̀ tí wò mí àbí? Ojú bọ̀ tí ó gíran federal lèmi o. Ẹni tó bá fi ojú àná wo Kúdẹ̀tì, Kúdẹ̀tì á bọ́ láṣọ ni. Ìyá ẹ̀!
Ìjà ẹ̀ ó jábọ̀, ó jábọ̀, ó jábọ̀, ìyá yìí, ó jábọ̀, kò ní dá fún ẹ. Tó bá wọ
Ọmọ ti gbóná, ọmọ ti gbóná, ọmọ ti gbóná wá.
Ìjà ẹ̀ ó jábọ̀, wọ̀ bí ẹ wọ̀ bí ẹ ó jábọ̀, kò ní dá fún ẹ. Ìjà ẹ̀, ìjà ẹ̀ ó jábọ̀, kò ní dá fún ẹ.
Ó ti jẹ́ kí inú bí mi sọ, orí mi ti gbóná wá. Orí mi ti gbóná wá.
Ọlọ́sẹ̀.
Mo máa gún ẹyẹ wọ̀nyí máa, ó máa gbà pa ni. Mo máa gbà pa ni.
Ẹ jẹ́ kó mọ̀, màmá, ẹ jẹ́ kó mọ̀.
Dénìkẹ́, ìwọ ọmọ líle ọlọ́nà, ò ń jà torí ilẹ̀ kán lè fún ẹ commission, ò ń bá wọn talẹ̀, ò ń bá wọn. What o fẹ́ ṣòpọ̀ wa enterprising in a negative way nìyẹn nìyẹn. I don't get it. Ò ń jà torí ilẹ̀, ṣọ́nlá illegal lórí ni àbí? I wouldn't understand the way you reason lately. Tó bá ní wọ́n á mọ ẹ lọ police station, pè mí kí wọ́n máa bail ọmọ mi over street disorder. How does that represent me?
Representation yẹn gangan ni bàbá ẹ̀. Ajé, ẹ kàn máa ń fojú kéré mi ni o. Bí ṣe ń rí mi, mo pọ̀ dànù. Mo pọ̀ nígboro ayé. Àwọn tèmi gan mọ̀ mí. Gbogbo ní kí sáré ṣe wọ́n lọ tún fáwọn bàbá yẹn ní ṣá. Ah, wọ́n fẹ́ máa ń ta, wọ́n fẹ́ máa belittle mi. Èmi. Mo jẹ́ kó mọ̀ nípa àníkè bẹ́ẹ̀bì, wọ́n ní ó wà lẹ́mì. Wọ́n bẹ, ó fẹ́ máa bẹ́ mi tí mo wà ládùúgbò mi lábẹ́tẹ̀ mi. Mo sáré ṣe fún wọn ni, mo sáré jẹ́ kó mọ̀ sharp sharp.
This noise is too much. At least you're talking to your father now, not those hooligans in the streets. Hey, how come I wasn't conscious of this? Your metamorphosing to what I cannot even say with my mouth. Denike, you were enrolled in one of the best schools in the country. You dropped out. Best reason known to you. A ní kó tún ṣe oní private open university. O ò mú yẹn, o ò kàwé, o ò ṣe anything.
Ó dẹ̀ mọ̀wé o.
I knew you were brilliant. Ìgbà tó turn to this ní òye mi. Olóṣè ń ṣe mí kàyéfì. This is not my Denike. This is not my soft Denike, ọmọ daddy. See, this is what we're gonna do. We work with rules and regulation in this house. Henceforth, oh, ní kankan ṣe ń ta ẹ mọ́. If you need anything, I will raise errand guys to work with you. O fẹ́ ra ọtí tó fẹ́ mu, rà á múnulé. O fẹ́ jẹ, jẹnulé. O fẹ́ tọ̀, tọ̀. Whatever tó bá fẹ́ ṣe, ṣe nulé. Until when I realize you are more calmer. Until when I realize I'm getting my Denike back into this house. No more outing.
Ah, bàbá yìí, judgement yẹn, ah, cancel ni òjòrò cancel òjòrò.
Denike, mi ò fẹ́ wàhálà. Látẹ̀ní lọ, látẹ̀ní lọ, o ò jáde ẹnu ilé mọ́.
Òjòrò cancel òjòrò ni wá. Mo wá fẹ́ máa ṣe nulẹ̀.
O fẹ́ jẹ, o fẹ́ mu, o fẹ́ rà, o fẹ́ tà, ẹnu ilé ló ti máa máa ṣe.
Why? Kí ló ṣẹlẹ̀? Ṣé prison mo wà ni? Ẹ sọ fún mi pé prison mo wà náà, ẹ sọ fún mi náà. Tọ́lá pé ẹ sọ fún mi pé prison mo wà ń sìn ni. Màá rò pé prison mo wà. Màá rò pé okay, mo ti gbà ká mu, mo ti gbà ká mu, àmọ́ jẹ wà. Màá ṣe, màá. Ẹ stop ẹ̀ jọba, bàbá mi ò like ẹ o. Bóyá kí ẹ jẹ́ mi padà lọ síbi tẹ́ tí wọ́n gbà mí, mo prefer kí n wà á àti mọ̀lé ju kí wọ́n dì mọ́, kí wọ́n dẹ̀ mọ́ lé lọ. Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ ó lọ ṣì, ẹ ó nira nu, ẹ ó ní gbogbo àkàtì àyè.
Hello. Oh, dọ́là ti bá láti gbowó lọ́wọ́ wa fi wave carry over wa. Wow. Hey, thank God, Olúwa o ṣeun, Olúwa o ṣeun. Ah, God. Èló wà ní? Ah, 150K, 150K. No problem. Màá ṣe láti wá owó láti send ẹ̀ sí ẹ. Yeah, màá send ẹ̀ sí ẹ. Ah, o ṣé ọ̀rẹ́, thank you so much. Thank you so much. Bye. Thank you, thank God. Ah, Olúwa o ṣeun. God. Ah, 150K, 50K. Ibo máa ti wá rí 150K báyìí? Oh, mommy, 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 mommy. Eh, mommy.
Ìyá ẹ̀, má má ṣe bẹ́ẹ̀ nà. Ẹ́ mo dúró síbí látàárọ̀ pé kẹ́ fún mi lówó. Ẹ dẹ̀ ń fi mí wo TV, ẹ̀yin náà ẹ wò náà. Ẹ jẹ́ kí n be happy now. Mo fẹ́ lọ bá àwọn tèmi nígboro. Mo fẹ́ lọ ṣe nǹkan, ṣe rí owó yẹn. Ó wà very important sí life mi.
Ẹ fún mi jẹ́ máa bá tèmi lọ, mi ò mú láì bẹ́ ṣe ń ṣe yìí náà. Ah.
Adenike, this is not the first time of me giving you money. But today, I don't have anything.
Ẹ ká ìjàre, I don't have anything wo gan lẹ́ ń sọ. Ta lẹ́ ń sọ òyìnbó fún náà? Ah, a ní kẹ́ fún mi lówó, èmi á bọ́ta o. Tẹ́ bá fún mi lówó, èmi á bọ́ta sí i, Máa bọ́ta sí i, máa bọ́ta sí i, máa lọ bá àwọn tèmi nígboro, máa lọ ṣayé pẹ̀lú àwọn tèmi nígboro.
Oh, tó bẹ́ẹ̀. Oh, tó bẹ́ẹ̀.
Kí lẹ̀ ń sọ?
Ọ̀dà mo ti gbọ́.
Mo ṣe bọ́ ní tíyàn bá ń dàgbà, yẹn máa ń yógun jà ní. Kí ló dé tẹ̀yìn ṣe wá ń burú sí lójoojúmọ́? Ìyá ẹ̀ dá mi lọ ẹbí happy ìjà rẹ̀.
Mommy.
Yes, dear.
I need some cash.
Ah, ah. Ṣé wọ́n rán yín sí mi ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n ẹ̀ tó dúró síwájú mi náà, owó lòun náà wà tọrọ. A ṣe bẹ́ẹ̀ ní bàbá. Ẹ pé bàbá yín o, ẹ má yọ mí lẹ́nu.
A mọ̀ pé a ní bàbá tẹ́lẹ̀ la ṣe wá bá yín náà.
Mommy, ẹ wo, mo need ẹ̀ nísinsìnyí. Nǹkan tí mo need ẹ̀ fún wà very important. Ẹ wo, daddy wa lọ́fíìsì, wọn ní gbé kọ́ ẹjẹ fún mi.
Ta lélẹ̀?
Èèyàn ni.
Kí lélẹ̀? Tí bá gbé gbájú fún.
Ẹ rárá rárá, má nà ọmọ mi o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. That means pé nǹkan tó nídòó yẹn fún wa very very important.
Yes.
Nǹkan ló máa wá ṣe, bóyá nǹkan tó fẹ́ ṣe tó fi important yẹn, bóyá kó hold on kí bàbá yín fi dé. Tí bàbá yín bá ti dé, ẹ béèrè owó lọ́wọ́ ẹ̀, mi ò lówó o. Ah, ẹ má sọ mí lẹ́nu, ẹ má pa mí now.
Mommy, mommy.
Ẹ daughter, daughter.
Mommy, mommy. Ẹ wo, ẹ fi sister mi sílẹ̀.
Okay.
Ẹ wo, nǹkan tí mo ní ìdánwò yìí fún, mo need ẹ̀ nísinsìnyí. Ẹ wò, ẹ má worry, màá dáwó yẹn padà.
Ní kíákíá.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe dá ti jẹta padà, tó dá tànà padà, tó dá ti last week padà, lọ sínú wardrobe mi, ò ní rí ₦10 ńbẹ̀.
Ah, mommy, má ṣe bẹ́ẹ̀ náà. Mommy, mommy, mo mọ̀ pé ní náà, mommy, ẹ fún mi. Ẹ wò, mo need ẹ̀ nísìnyí. Mommy.
Adétọ̀míwá.
Yes, Daddy.
Ó ní nǹkan tó fẹ́ gbà ló ṣe jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, àbí? I know you don't always like to get close until when you need something. Èwo la rí gbọ́?
Daddy, mo need owó ni sir.
I thought as much. Tó bá ní ìdánwò, a kì í rí ẹlẹ́gbẹ̀ẹ́ daddy. Kí ló fẹ́ fowó ṣe o?
I need it for something important.
Owó iná ni. Kòkòrò jóbijóbi. And you think Dad need not to know what you need the money for?
Just something important.
Something important. So give you the money is not my problem.
Thank you, sir.
Everything I've worked for is for you guys. But I just want you to prioritize your education. Do well in school. Academically be sound. Let me be proud of you. Then you can have all this, everything. Hmm? I promise you, you will do well.
I promise I will make you proud.
You make me proud.
Yeah.
Hello, Lofe.
150K.
I'll give you 250.
Thank you, Daddy.
You're my baby.
Thank you.
You're my baby. Don't worry.
Thank you.
Ẹ ṣáà kàwé, ṣo ṣáà rẹ́gbọ́n ẹ̀ bó ṣe ń ṣe. Adult ni, ìwọ̀nba ni mo lè sọ, mi ò lè dé mọ́lẹ̀, mi ò lè ní kó má rìnrìn ẹsẹ̀. A dẹ̀ ń fowó kẹ, à ń fọlá tọ́. Bó ṣe wá choose àti gba part ẹni ọyẹ mi. I don't want you to follow suit.
Wọ́n máa change.
Wọ́n máa change. Àdúpẹ́ o, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ ọmọ tá a fowó kẹ́ tá a fọlá kẹ́ tó kàn choose àti tó that line.
Wọ́n máa change.
Eh? It's okay. I have your account number. I will credit you.
Thank you, Daddy.
It's okay. It's okay.
Thank you. I'll be expecting you.
It's okay.
Tó bá kù díẹ̀ káàtó.
Thank you so much.
Tí n bá gbọ́ ìdùnnú ńlá fún, tí n bá gbọ́ ìbànújẹ́ fún.
Ọlọ́run ṣàbà mi gbé.
Bàbá mọ ibi tí ó gbé gbà.
At least àrílé mú kúrò ní àwọn méjèèjì.
Ilé báyé ìrọ̀rùn, ẹ bá mi pé bàbá o, bàbá o, òun máa ní jígí.
Yeah, ẹ ṣé gan. Thank you. Ah, Alpha. Oh, mọ́tò chief ni. Ṣó fẹ́ sọ pé ẹ̀dá mọ́tò chief mọ̀ ni?
Chief? You mean your dad?
Ah, not my dad. Mọ́tò chief nìyẹn. Mọ́tò chief.
Ṣé máà tó ń date yẹn?
You mean Bọ́lájí? Kò kí ń ṣe Bọ́lájí, ṣó dá mọ́tò Bọ́lájí mọ̀ ni? Mọ́tò Bọ́lájí pink ni now. Chief lélẹ́yìí.
Tọ̀míwá, ó wá sí school lánàá. Èní tó tún jàjàbọ̀ wá sí school.
This is 6 already. Ó dẹ̀ mo rẹ̀ tí lecturer yìí jẹ́. Kí ni problem ẹ̀?
Ẹ wò, ẹ fi lecturer sílẹ̀, máa fowó sort ti lecturer. Ìyẹn kékeré nìyẹn.
Ṣé ojú wa ń tiẹ̀ fún gbogbo tó wá ń ṣe ni? Àwọn parents ẹ lówó, wọ́n fowó tójú, wọ́n fowó mú ẹ̀. Ìwọ kún wà òkè, ó wá ń tẹ̀lé ọkùnrin kan lẹ́nu ọkùnrin míì lọ́la. Ṣé life ló ń lò yìí?
Ní ayé ní ayé ẹ̀. I repeat, ní ayé ní ayé ẹ̀, má bá mi sọ̀rọ̀ burúkú mọ́. Kí la gbé kí la jù? Ó ṣí ni. Wo, daddy mi lówó, owó tiwọn nìyẹn. Owó tèmi lèmi wá, èmi ń wá connection ni. And àwọn tí mò ń tẹ̀lé, connection lèmi fi ń wá. Nǹkan tó máa múnú mi dùn, òun ni mò ń ṣe. Wo, má bá mi sọ̀rọ̀ burúkú yìí mọ́ o. Again, I repeat again, má bá mi sọ̀rọ̀ burúkú yìí mọ́. Èwo ni daddy ẹ lówó? Ṣé owó daddy mi, owó mi ni?
Tọ̀míwá.
Ah.
Tọ̀míwá.
Kí ni?
Báwo la ṣe máa ń sọ̀rọ̀ school báyìí?
Ọ̀rọ̀ school wo? Mo ti ní pé màá fowó sort lecturer. Ẹ má worry, ìyẹn ò kí ń ṣe problem. Ẹ wo, ẹ máa bá mi lóstẹ̀. Ah, ẹ máa bá mi sọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ ṣe. Láyé láyé, má ṣe bá mi sọ̀rọ̀ rubbish yẹn mọ́.
Irú opportunity tí Tọ̀míwá ní. Tó bá jẹ́ mo ní opportunity, inú mi máa máa dùn.
Àbí?
Ẹni tó lórí ò ní fìlà o.
Àbí o.
Wo.
Gbogbo ẹ̀ṣẹ̀ wá dá báyìí. Hello? Yà, àlàáfíà mo wà. Níbo lẹ wà? Kò séèyàn kankan bí báyìí. Can you stop lying? Kò séèyàn kankan bí báyìí, mo wà ní site mi ṣe ń bá ẹ sọ̀rọ̀. Ní kẹ́ yé parọ́, tí má tẹ̀ wá sọ fún ẹ pé mi ò ní máa mójútó. Mi ò ní kí n má débi tí mò ń náwó sí kí n tẹ̀ rí nǹkan tí mò ń náwó sí náà. It doesn't make sense. It doesn't add up. Kíní sì yẹ kó kọjá yóò báyìí lọ, engineer. Ó ti yẹ kó kọjá yóò báyìí. Ìwọ kọ́ ló máa sọ ìrìn ẹsẹ̀ mi fún mi. I can come, I might choose not to come. Ẹ̀yin ọ̀dà tó. Ẹ béèrè owó, mo fún yín ní more than enough. So you cannot tell me it's because of money. Kò ṣe nǹkan kan. Tí n bá choose pé mo fẹ́ kẹ́ máa kọ́ kẹ́ kọ́ property mi látàárọ̀ dalẹ́ 24/7. Owó mi ni mo fẹ́ ná. Tẹ́ bá ní wá, ẹ carry me along pẹ́ ní wá. It still does not make sense. It doesn't make sense. It doesn't make sense at all.
Happy birthday.
Hello, excuse me. Máa pẹ́ padà.
Ìgbà ọdún, ọdún kan o. Long life and prosperity in good health and wealth. Mo rí pé òní ni birthday yín, mo ní kí n bá yín gbé birthday gift wá.
So, báwo lẹ ṣe mọ̀ pé ní birthday mi?
You know I will know.
I know you will know. Are you stalking me? Are you stalking me? Everywhere I go, you appear. Kí ló ń ṣẹlẹ̀? What is it? You giving me the vibe of obsession. Yeah, why do you have to turn up everywhere I go? Kí ló ṣẹlẹ̀? Kó o fẹ́ kí n tọwọ́ ìjọba bọ ọ̀rọ̀ yàbí? Ṣé ní nǹkan tó wà lọ́wọ́ mi tí mi ò fún ẹ? We can't have anything to do together. Me. Nothing. Nothing.
Ohun tó bá wù mí mo lè ṣe. Èmi ọmọ bàbá olówó.
Máa ṣe bẹ́ẹ̀ o, máa ṣe bẹ́ẹ̀ o.
Ẹ má dá mi dúró, ẹ má bá mi wí.
Ọ̀yá, ọ̀yá, ọ̀yá.
Ṣe bẹ́ẹ̀ mi ni mo lára mi o. Ohun tó bá wọ ọmọ jẹ́ kì í pọ̀ ọmọ.
Ah!
Ṣe bẹ́ẹ̀ mi ni mo lára mi o.
Eléyìí ò ní bọ́. Eléyìí ò lè máa pop sí ẹ, ìwọ máa wọ̀, máa wọ̀.
Jẹ́ tí wàá bá rí sí i.
Ohun tó bá wù mí mo lè ṣe.
Àwọn eléyìí jẹ́ dùn mí ni o.
Èmi ọmọ bàbá olówó. Ẹ má dá mi dúró, ẹ má bá mi wí.
Mo tiẹ̀ lọ wọlé lásán, mo tiẹ̀ bá ẹ.
Ohun tó bá wọ ọmọ jẹ́ kí n pọ̀ mọ́.
Dénìkẹ́.
Ṣe bẹ́ẹ̀ ni mo lára mi o.
Dénìkẹ́. Kí ló ṣẹlẹ̀?
Zaddy mi ti dé o, ẹ wá ń kí wọn.
Kí ló ṣẹlẹ̀ báyìí láì ṣe inú kiri làwọn? Look at smoke everywhere. And who are this set of hooligans in my house?
Zaddy mi, ẹni lọ́pẹ́ mo gbọ́ ìbò ni o. Ẹ̀ẹ̀kan lè máa ń ta àwọn ọmọlẹ́yìn mi bẹ́yẹn náà. Níbẹ̀ ẹ rí wọn last time tó wá. Ẹ rí wọn náà. Wọ́n máa ṣe bẹ́yẹn.
Adé, ṣé neighbor mi ni wọ́n ní ti máa fi dá ojú wọn mọ̀ because kò yé mi, sọ bí ẹni pé mo ní láti mọ̀.
Àwọn ọmọlẹ́yìn mi lélẹ́yìn náà. Ah, ṣé wọ́n ti máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín ni? Ẹ̀ náà lẹ́nu kí wọ́n máa jáde, ògbólé kan tutù, gbogbo ẹ̀ tutù tutù mọ́ mi lára mọ́dé. Ok, tókè ò bá lọ lọ mo bá Muhammad.
Muhammad wa lọ bókè.
How do you work this? Ṣé ní student ẹ ti ń record the rhymes ni? Bí wọ́n ṣe ń sọ làwọn ń gbà. Kí lè ṣe jọra náà? Your pedigree, look at them. Kí lè ṣe jọra?
Bàbá ẹ̀, ó dà pé ẹ ti ń ṣe kankan. Ṣẹ́rí, influencer lèmi.
Influencer.
Influencer ni mí.
Okay.
Product bá dẹ̀ ti mú ajé, wọ́n máa jẹ́ ń gbòòrò ni. Ṣé wàá rí ibi tẹ́ ti ní àjọra yẹn? Ayé tẹ́ sí à.
Ẹ̀rí ni.
Fẹ̀yìn dáadáa kọ́ rẹ̀.
Nǹkan máa ṣe mí.
Ó ti fine jù.
Wàláì kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ọlátẹ̀jẹ́ ọlá pé bàbá òun àánú alẹ́ jẹ́ ni o, ajé ọlátẹ̀jẹ́ ni a bá ti wọnú yín. Ẹ̀kọ́ wọ́n ẹ̀kọ́ jẹ́
Ẹ ní sòrò jọ, tí ìbá jẹ́ bàbá owó wọn nìyí, what would you have done?
Ah, bàbá, nǹkan tó lórí wa bá ti pàṣẹ fún wa ni o. Tó bá ní ká wọnú ìyá sí ń gbọ́n máa sáré wọnú ìyá máa jáde.
A máa wọ, a máa jáde, nothing go sọ, No cap.
Kò lọ fà rárá.
Ah, Denise.
Bàbá ẹ ṣáà ti gbọ́, ẹ stop ṣe bẹ́ẹ̀. Ṣe rí àwọn ọmọ eléyìí, wọn ò ní bàbá, wọn ò ní ìyá, wọn ò lẹ́gbọ̀n, wọn ò lábúrò, wọn ò ní kankan. Ṣe rí bó bá ṣe lọ báyìí lọ́ṣọ́ máa dé ni o, wọn ò ní savings. Ṣe tí wá, ṣé kí wọ́n á já yín sí tán? Wọn ò lọ́jọ́ ọ̀la. Wá wọnú yín, wọ́n máa jáde straight ni.
They are not the one insulting me. Wọ́n ló insult me. You ridicule me. Tí ó bá sí wọ́n, who are they? See, the last time I had this kind of encounter in this house, I almost had heart attack. I don't want to go through that stress. But nǹkan tí bàbá tó fi ju ọmọ màá fi hàn pípọ̀ nǹkan tó kúrò mi. Ẹ dúró, ẹ má lọ, ẹ má lọ bí kankan o.
Ọlọ́pàá.
Bá wù mí mo lè
Ó yẹ kó ẹ ṣeré. Tọ́kọ̀ kan wá débi ìbàyí tó bá fẹ́ kọ́ ọ tèmi, wọ́n máa jọ kó ọ lọ ni o. Ah, kò yé mi náà, ẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn o. Àwọn eléyìí ò lọ kankan, no leave no transfer, ìyàwó eléyìí. No leave no transfer. Ẹ̀yin ẹ máa wọ̀ ẹ́ dá lọ́jọ́.
Ohun tó bá wù mí mo lè ṣe.
Wọ́n lè máa nà yá ẹ̀.
Èmi ọmọ bàbá olówó.
Ajé máa nà yá ẹ̀. Ó believe. Máa nà yá ẹ̀.
Ẹ má dá mi dúró, ẹ má bá mi wí. Ṣe bẹ́mi ni mo lára mi o.
Thanks for the gift. I really appreciate it.
Ohun tó bá wọ́n mọ́ jẹ́ kí n pọ̀ mọ́. Ṣe bẹ́mi ni mo lára mi o.
What? You want to give me some product? Just DM me, DM me, don't worry. DM me with your cash, bring your cash. Thank you, thank you.
Tọ̀míwá, ibi ló wà, fídíò ló ń ṣe ni. Èní ni lecture doctor náà.
Ṣé bá ti sanwó èwo tún kí ni nǹkan tẹ́yìn gan tún wá kí ṣé bá ti sanwó fún doctor already?
Tọ̀míwá, àwa la ní problem. Àwa la mọ nǹkan tá a fẹ́ tá a fi ní ní carry over. Tó bá jẹ́ lecture náà ni doctor fẹ́, já a lọ.
Ẹ jọ̀ọ́ o, gbogbo school náà, kí ni kókó? Ẹ dá mi lóhùn, kí ni kókó? Tó bá kí n ṣe nítorí daddy ni mo fi wá sí school. Jọ, kí ni mo fẹ́ máa fi school ṣe? Mo kàn ń ṣe bí ọmọ gidi nílé màá ní. Tí ó bá kí n ṣe torí sister mi tó ń ṣe bí wèrè, kí ni kí mo fẹ́ fi school ṣe?
Jọ, kí ló bá ṣe o tó bá impress daddy ẹ̀?
See, all I just need is fame. Tí n bá ti rí fame, ó tán. Òṣèbí tó yẹ mo fi ń ṣe content creating àti influencing. Wo o, tí n bá ṣe gbogbo ilé tán, olówó tó máa fẹ́ mi, tó máa foot gbogbo bills mi, ó máa wá mi. Oh.
Ẹ máa gbọ́ mentality influencing Ọmọlára. Ó mọ̀ pé ọmọ olówó lòun, iṣẹ́ làwọn òbí wa fi rán wa wá sí private university.
Ṣé o gbádùn? Ẹ̀yin tí ẹ lè mọ̀. Ẹ jọ, Ṣé ẹ̀ ń lọ ní àbẹ́ fẹ́ jókòó?
Adétọ̀míwá, ó tiẹ̀ jẹ́ ká lọ fún lecture yìí.
Ó dà pé ẹ jẹ́ abẹ́ ẹ get out kúrò níbi àìjá ìmú kí n kàn tí nǹkan tí mò ń ṣe lọ.
Já lọ.
Ẹ get out, ẹ get out, ẹ get out, ẹ kí n concentrate pẹ̀lú nǹkan tí mò ń ṣe. Lecture kọ.
Èmi ọmọ bàbá olówó.
Lecturer yín. Sorry for disturbing you.
Kí ló fẹ́ kí n ṣe? Nígbà tí ẹnu wọn tó jẹ́ bàbá wọn kò ká wọn, ṣé ẹnu èmi ìyá wọn ló máa ká wọn ni? Àwọn ọmọ ẹni kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀.
Tọ́lání, mò ń pàkíyèsí ẹ̀ sí pé mo ò ṣe dáadáa.
Yes.
Bó ṣe ń bá mi sọ tó ń fi attitude sí.
What am I supposed to do?
Ṣọ́rọ̀ àwọn ọmọ yìí ò kàn ẹ́ ni.
What am I supposed to do? Ṣé kí n mú ẹgba kí n máa fi nà wọ́n ni? At least you are a father. Act like one. Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀, Babalọ́lá? Nígbà tágbára tí ẹ ò bá ká Adéníkẹ̀, ṣé èmi ni kí n lọ kojú Adéníkẹ̀ ni? Please.
Tọ́lání, I've got a lot of responsibilities as a father.
Yes, it's your right.
Priority mi nínú àwọn responsibility káwọn ọmọ yìí jẹ́ èèyàn láyé ni.
Bẹ́ẹ̀ni.
Ìjọ tẹ̀ ti nígbà tó ti pè ọmọ yìí kó pé jókòó mother to daughter. Kò ní báyìí káṣá báyìí káwòdì. Bó ṣe ń ṣe ayé kan ló ṣe ń ṣayé. I never see you done that, have you?
Okay. Gbogbo èyí tí wọ́n ti wá ń bá sọ látijọ́ ẹ̀, èwo ló gbọ́n bẹ́ẹ̀? Babalọ́lá, wo mo fi Ọlọ́run ọba bẹ̀. Tó bá ti ní ẹ lára jù, especially Adéníkẹ̀, send her out of the country. Rán lọ sí America or UK. Think out of the box and do something good.
Tọ́lání, ọmọ tó wà nígi imú èmi àti ẹ̀ lábẹ́ òrùlé kan náà tó ń misbehave báyìí lọ́wọ́n advice mi kí n fi ránṣẹ́ sí ìlú òyìnbó.
At least kò ṣáà ní ní ẹ lára mọ́, kò dẹ̀ ní sí nǹkan kan tó máa máa ní ẹ lára mọ́. Excuse me.
Tó bá kù díẹ̀ káàtó.
Aláti ṣe mi àmà ti ṣe ara ẹ̀ má bàbọ̀.
Bàbá mọ ibi tí ó gbé gbà.
Tágùntàn bá ní ìyá àwọn òbí dúdú, ewúrẹ́ á wá ọmọ ìyá ẹ̀ síwájú ni. Jọ, kí ló dé tó ń dara ẹ láàmú tó tó báyìí?
Bímpé, ọ̀rọ̀ yóò yé ẹ ni. Bẹ́ẹ̀ ni, ká ní pọ̀rọ̀ yìí yé ẹ ni, ó ní máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Ah, are you forgetting I'm 30 plus? Eh? Àbí o mọ̀ wípé àgbàlagbà tó ń sáré inú ẹ̀kàn bí ò bá lé nǹkan, á jẹ́ pé nǹkan ń lé ni.
Jọ ẹni tán, tó bá jẹ́ pé torí owó ló ṣe ń ṣe gbogbo eléyìí, sọ fún mi, má bẹ́ẹ̀ wówó yá.
Wo Bímpé, farabalẹ̀, má jẹ́ ń tàn ẹ́, mi ì lè fọ̀túnba sílẹ̀. Ah, kò dẹ̀ sí anybody, mi ò tí ì nìkan náà tó wáyé kí n fọ̀túnba sílẹ̀. Ah, o lè rò pé torí owó ni, bọ̀ kò kí ṣe torí owó. Kò kí ṣe torí owó, kò kí ṣe pé èmi náà ò ní ìdòwò. Ó ṣàmọ̀ pé mumsy wà lọ́sípítù. Èmi náà ò ní ìdòwò fún treatment wọn now. But that does not mean, ah.
So torí kí wá ni? Ẹni tán, torí kí wá ni? Ẹni lọ́jọ́ birthday máa yẹn, ó tún lọ síbẹ̀, wọ́n tún embarrass ẹ̀ bọ̀ bẹ́ẹ̀ náà ni. Àbí ṣé torí small stature tó ní òun ló ń deceive ẹ àbí? By the way, ṣé bí wọ́n ní tílà ò bá ṣe gbé, a ó kó lọ sí làálàá ni. Ẹnìtàn, leave this man alone.
Bímpé, ní sùúrù, ní sùúrù, gbogbo nǹkan tó kúkú sọ náà ló kú yé mi. Àmọ́ ìgbín mi tó tẹnu mọ́gi, dandan ni kó gùn o. Sórí nǹkan tí mo fẹ́ ṣe yìí, mo máa ṣe. Mo gbọ́dọ̀ ṣe. Dandan dẹ̀ ni kí n ṣe.
Mo ti mọ̀ pé lágídí náà.
Fílẹ̀ bẹ́ẹ̀.
Ṣó wá rí agídí ata kò tó tọmọ lọ? Ṣó wá rèmi mi ì ní gbà fún ẹ. Oh. Báwo wà lára mọ́mì báyìí?
She's getting better, ṣá dúpẹ́ fọ́lọ́run. Ó yẹ kó ń discharge wọn lọ́la. Láàárọ̀ la, yes, possible.
Mọ́mì máa ti pẹ́ lọ hospital gan.
Ah.
Wọ́n ti ná bàbá owó.
Kò kúkú ní sùn mi. Kò ní sùn mi.
Kí ni mo sì fẹ́ sọ náà? Ẹ̀gbọ́n mi má béèrè ẹ̀. Ní kí ni? Ẹ̀gbọ́n mi máa like ẹ̀.
Jọjọ jọjọ.
Mi ì ṣeré o.
Mi ì lè rojọ́ o.
Ah ah. Ẹnìtàn, wá ń bí jẹ́ ká bẹ́ẹ̀ sùn tọ̀rọ̀ ní kàràmọ́.
Ta ló ń pè mí? Hello? Hello? Yeah. Ẹni tó ló ń sọ̀rọ̀? Yes. Ọ̀túnba Babalọ́lá. Yes, sir. Yes, sir. Good evening, sir. Yes, sir. Good evening, sir. Okay, sir. Yes. Oh, okay, sir. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi send time àti location. Thank you so much, sir. God bless you, sir. Yes, sir. Yes, sir. No problem, sir. Okay, sir. Hey. Am I dreaming? Àbí kí n tẹ̀? Olúwa ṣé o, Olúwa ṣé. I'll see you again. All right. Bye.
Ah, Ẹnìtàn, ṣé Ọ̀túnba kọ́ nìyẹn?
Jọ̀wọ́, ti rí mi ò ní time fẹjọ́ àtọ́.
Ẹnìtàn, Igbó ẹ̀ ń tẹnumọ́gì, ó dẹ̀ gún, kémi fi ẹ́ sílẹ̀.
Mílẹ̀.
Ẹ ó tiẹ̀ ti dá. Kí ló ṣe fóònù ẹ látàárọ̀? Mo ti ń pè ẹ́ látàárọ̀ náà.
Owó ọ̀rẹ́, má bínú, rẹ̀ mí gan-an. Mo ṣe ń bọ̀ láti shift níbi kí n sùn kí n dá mi sára ni.
Mo ti rush mommy lọ sí hospital. In fact, she was in so much pain.
Mọ́mì ta ni?
Your mom.
Mami.
Yes.
Ó dẹ̀ pè mí. Níbo ló wà?
Let's go.
Mọ́mì lọ́bẹ̀, jẹ́ ká lọ, jẹ́ lọ, jẹ́ ká lọ, jẹ́ lọ. Ee, mo dáràn, mo dáràn.
Kókó ìjọ, ìṣàánú mi. Mi ò kí n kọjá yìí mi, ẹjọ́.
Ṣé o ò ṣe kí ni?
Ẹjọ́, gbogbo ara ló ti ń ro mí.
O ò mọ nǹkan tó ṣe bó ṣe wà yìí.
Mi ò ṣe nǹkan kan.
Ṣo fẹ́ gbọ́, o ti ta sí àgẹ̀rẹ̀. O ti tó kòrókòdó kòrókòtó. Ó dẹ̀ máa pa sán ayé ni. O ti fo fence wọlé tí ò yẹ kó fo fence wọ̀, pápẹ́ dẹ̀ ti mú ẹ.
Ẹjọ́, ìṣàánú mi, mi ò ṣe nǹkan kan, ẹjọ́.
O tún sì ń díbọ́.
Àti mọ́rú yín, ò tí mọ̀ nǹkan tó ṣe, wàá mọ̀ nǹkan tó ṣe very soon sí, àti mọ́rú yín, má worry
Kó sì máa díbọ̀. Kó máa díbọ̀. Ọwọ́ ìyá ò tí ì bá ẹ ni.
Ẹjọ́ gbọ́dọ̀.
Ẹ Mama Queen.
Mama Queen, tuale.
Tuale, mama.
Hey, stop that. Ta ló rán kíkí? Mi ìbéèrè kíkí lọ́wọ́ ẹ̀. Ṣé mo mọ̀ ẹ́ ni? Ṣé o mọ̀ mí ni? Mi kì í mọ wèrè àtolórí burúkú. But luckily for you, ó bá mi ní mood tó dáa. If not, ó yẹ káwọn tó ní ẹ ti máa sunkún ni.
Ọlọ́sẹ̀.
Èmi Ọmọ́tọ́lá fúnra mi. Wọn kì í bá mi dùn nǹkan nínú ayé. Èèwọ̀ ni. Èèwọ̀ ni ò bá ti máa try ẹ̀ tí gbogbo ẹran bá tiẹ̀ máa wá kan nípa. Ṣé bíi títí ẹni?
Ó kéré gan.
Ó kéré gan. My dear, read my lips. Mi ò fẹ́ ever rí ẹ ní sàkání Babalọ́lá mi mọ́. Tí n bá ń rí traces ẹ, àbí mo tiẹ̀ tún gbọ́ anything. My dear, ikú ni kì í ṣàrùn. Wàá pe àwọn tó wà nílé wa ní kán gbẹ́ sàárẹ̀ ẹ̀ because you are gone. But hey guys, mi ò rí bọ́ date kankan lára kíní burúkú yìí náà.
Mama àtọ̀ṣe alára máa mọ̀ yà ni.
Okay, if that should be the case, bóyá kẹ́ touch it.
Ẹjọ́, ẹjọ́,
Ká wọnú ẹ̀, ká wọnú ẹ̀, a sì lórí ibú jàre.
Tọ́lání, kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Lọ́jọ́ orí ẹ̀ yìí, ó ṣe wá ń kó hoodlums jọ kó lọ na ọmọ ọlọ́mọ lórí kíni? Àbọ̀ pé criminal act ni. Ṣé tọ́lọ́pàá bá mú ẹ dé police station sí wọn á ní kí ló ṣe ẹ́? Wọ́n ní ẹ ìwọ ló kóyàn kan lọ lọ́mọ. Wọ́n fọ̀.
Babalola, what is your problem? Kí ni problem ẹ? Look at you. Ẹgbẹ́ ọmọ ẹ ló ń tẹ̀lé káàkiri.
Èmi?
Ẹgbẹ́ ọmọ inú ẹ ló ń fẹ́ sójú òtí ẹni ara ò lọ ẹni. Àgbàyà olè.
Tọ́lání.
Olè oníṣìnà.
Lẹ́nu ẹsẹ̀ mi, èmi oníṣìnà.
Oníṣìnà ranù.
Ah, ibi tí ó bá ti kẹ́ ká bá ọgbọ́n tá a bá bá a gan, màmá wà disappointed o.
Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Gbé kọ̀lẹ̀, gbé kọ̀lù ẹ, oníṣìnà oníranù, gbé kọ̀lẹ̀.
Yeah, Babalola talking.
Jẹ́ kó mọ̀ pé lè lò wà.
Station níbo? Kí ló ṣọmọ mi? Murder case. Níbo síbo, kí ló ṣẹlẹ̀? Police station wo? Ah.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọmọ mi? Kí ló ṣẹlẹ̀?
Murder case. Wọ́n lọ wà ní police station.
Ẹ kí ló ṣe tọ̀?
Murder case.
Mo gbé ìgbà mi.
Àbí ta ló tún pè mí? Hello, hello.
Tọ̀míwá pààyàn kẹ̀.
Hello, yeah. Yeah, mi mò ń sọ̀rọ̀.
Tọ́míwá.
Èèyàn kan ṣe pè mí tó ń sìn pé police station làwọn wà ní. Àmì bara kìkẹ́. Dénìkẹ́ ọmọ mi.
Ah.
Ah ah.
Ah.
Ó ná ìyàwó sójà.
Ọkọ ti ṣe mí. Ibo níbẹ̀? Ibo níbẹ̀? Ibo níbẹ̀? Dúró dé mi náà. Dúró ní.
No, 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 no. Kí ni problem ẹ̀ náà, Ẹnìtàn? Tell me, what exactly is your problem? Mo ní kó fi man lọ́rùn sílẹ̀. Leave this man alone. Àbí? Ah, wọ́n náà wò bó ṣe ṣe ẹ́. Look, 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 look at yourself. Wo nǹkan tí ìyàwó Ọ̀túnba ṣe fún ẹ. Tó bá lọ nù ẹ́, tó lọ bà fine skin ẹ jẹ́, kí ló fẹ́ ṣe fún wọn? What do you want to do to them now? Ọ̀rẹ́, wọ́n ní kó fi man yìí lọ́rùn sílẹ̀. Ah! Oh. Ẹnìtàn, I'm sorry for raising my voice at you. And the thing is, I totally understand you. Àmọ́, wọ́n ní tọ́lọ́tọ̀ bá ní tòun ọ̀tọ̀, a máa ya tiẹ̀ sọ́tọ̀ ni. My friend, please, leave this man alone. I know what you're going through right now. I know, I understand you. But please, please.
Okay. Ṣebí kí n ti fọ̀túnba lẹ̀ ni?
Yes.
Máa fọ̀túnba sílẹ̀. Máa fi wọ́n lọ́rùn sílẹ̀.
Are you sure?
Mi ò ní pè wọ́n mọ́. Máa block Ọ̀túnba.
Are you sure about that?
Yeah, I will. But I want to ask you one question, Bímpé.
What's that?
Ṣé ó yẹ kójú mi máa rí nǹkan tójú mi rí? Bímpé, ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣó tọ́ sí mi?
Mm-mm. Kò tọ́ sí ẹ. Kò tọ́ sí ẹ rárá. Àmọ́ ẹ̀mí ẹ̀, òun gangan ló ṣe kókó sí mi. Please. Leave this man alone. Please, please. Please, my friend, please. It's okay.
Àbílò àyẹ̀wò wọn wá báyìí. Mi ò rántí pé mo tọrọ ọmọ lọ́wọ́ òrìṣà. Mi ò fi kórí wọn lẹ̀ kí n tó bí wọn. Wọ́n ṣe wá misbehave báyìí. Ìkíní, ó dédé build up character jàgídíjàgan. Yóò fọyán nígò lórí, á ló ń lọ ń jà lélẹ̀, bí ò jà lélẹ̀, á ló ń lọ ń gbowó oríta. Ìyẹn la ṣe nọ́ọ̀sì lọ́wọ́ káwọ wọn tá lè ṣe fún. Ká gbà pé ètò gbà ti ìyàwó sójà àti gbà yẹn wálẹ̀. Àbúrò ta tún wá fojú sí lára pé lè tẹ̀ ń ṣe dáadáa, ó ń kàwé, ó calm. Ló tún lọ kọ́ ló married woman. Ṣówó ló ń wá bẹ́yẹn ní àbí kíni? Owó tí mò ń fọmọ ẹ̀ lọ school kó lo session mẹ́ta kò ní lọ́tọ̀. Ká tó wá máa dúpẹ́ pé ní tán ló kú òkú, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà. Ẹ mọ̀ mo ti wá gẹ́ẹ̀tì kí ni ìrọ̀ kí báyìí Ọlọ́run.
Tí mo ní sọ́mọ mi, ó máa tayọ, ó tayọ, Ìfẹ́ tí mo ní sọ́mọ mi, ó mà tayọ, ó mà tayọ lábàwọ́n.
Ẹ̀gbọ́n mi, inú kì í bí ahun, ẹ̀dọ̀ kì í dùgbìn, bẹ́ẹ̀ òtútù kì í mẹ́ja lálẹ́ odò. Ẹ̀yin lẹ jẹ́wọ́, Ọ̀túnba.
Èmi yẹ̀ wọ̀?
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé èèwọ̀ ni kí ọmọ àlè wà lákàtà ọmọ agúnpòpò?
Mo lọ́mọ àlè wà.
Ẹ̀yin ni ẹ gba ọmọ àlè sọ́dọ̀. Ẹ wò, kò sì sí bẹ́ẹ̀ ṣe lè ṣe wàhálà tó lórí wọn, kò sí owó tẹ́ lé ná, wọn ò ní làwọn ò nílùú.
Àwọn ìgà, àwọn ọmọ méjì tó wà lákàtà mi bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ àlè ni wọ́n.
Ẹ wò ó, ẹ má jẹ́ ń tàn yín. Àwọn ọmọ méjèèjì yìí, wọn ò kì í ṣọmọ yín o, ọmọ àlè pọ́nbélé ni wọ́n. Tẹ́ ẹ̀ bá wá tètè wá ọ̀nà bí wọ́n ṣe máa kúrò lákàtà yín, àlá tẹ̀ ńlá pé èyí ẹ̀gbọ́n ń lé yín tó fẹ́ pa yín, àfàìmọ̀ kó má ṣe o.
Ọmọ àlè làwọn ọmọ tó wà lọ́ndà rúùfù bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ̀gbọ́n mi, mi ò lè fẹ́ kọ́ tọ́nà fún yín. Mo ti kúrò nínú àwọn awo tó máa máa tàn yín.
Àwọn ìgbà.
Ẹ̀gbọ́n mi.
Ọmọ àlè làwọn ọmọ yẹn.
Ọmọ àlè ni wọ́n o.
Aṣọ́rọ̀ kù lẹ́yìn tí mi ò mọ̀. Aṣọ́rọ̀ kù lẹ́yìn o. Aṣọ́rọ̀ kù lẹ́yìn tí mi ò mọ̀. Aṣọ́rọ̀ kù lẹ́yìn o. Aṣọ́rọ̀ kù lẹ́yìn tí mi ò mọ̀. Aṣọ́rọ̀ kù lẹ́yìn o. Aṣọ́rọ̀ kù lẹ́yìn tí mi ò mọ̀.
Ọ̀ní, what happened?
Aṣọ́rọ̀ kù lẹ́yìn o.
Ah, báwo ló ṣe ń wò mí báyìí? Kí ló wà ń bẹ̀? Nǹkan tó wà ń bẹ̀ ò yé mi. I don't understand.
Nǹkan tó wà ń bẹ̀ ò yé. That's a confirmation of a DNA test that proves I'm not the father of Adenike and Adetomiwa.
Babalola, what? O lọ sẹ́yìn mi lọ ṣe DNA test fún àwọn ọmọ mi.
How is that a bone of contention now? Okú ọmọ àlè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fún mi, ó fẹ́ sọ mí di àgàn alẹ́. Ẹ ṣe wọ́n mú ṣe ẹ́. Just tell me, what have I done wrong? I indulge you. Gbogbo nǹkan tí mo ní láyé pátápátá ni mo fi kẹ́ ẹ. Sọ ibi tí mo ti ní ẹ̀ṣẹ̀. I mean, what are you doing? Look at the way you stand akimbo. Oh, there, feel remorse.
Babalola.
Gbogbo ayé mi ni mo fi sin ìwọ ọmọbìnrin. Mi ò ní life outside this house. Ṣé kò tó máa fi sọ fún ẹ?
It's never my fault.
Tọ́lání.
Babalola.
It's never your fault pé o bí ọmọ àlè fún mi.
Kò ń ṣẹ̀bi mi.
Ẹbí táwa ni.
Ìwọ ló fà á.
Tọ́lání. Èmi mo fà á tó fi gbé ọmọ àlè méjì wá fún mi àsọmọ tèmi. Kí ni mo ṣe fà á?
Hello. Ibo ni gbogbo yín wà? Ah, èmi ti fẹ́ kúrò nílé báyìí o. Mo gbọ́dọ̀ ṣáájú yín débẹ̀, kọ́gà náà wá débẹ̀, kó má ti bà yín. Kó má máa pariwo mọ́ mi, ẹ jọ̀ọ́ ẹ má kó bá mi o. Okay. Okay. Ṣé gbogbo... Alright. Tí gbogbo yín bá ti set, kẹ́ pàdé mi lórí site. Alright. Thank you.
Eléyìí tẹ́ ń lọ báyìí, ṣé kò ń ṣe pé oṣù kan lè máa tó dé?
Àhá, Ọmọ́tọ́lá ní. Oṣù kan bíi ti báwo? Iṣẹ́ ọ̀sẹ̀ 2 péré ni. Wọ́n ti ń kọ́ building yẹn lọ tẹ́lẹ̀, kí n lọ parí ẹ̀ ni.
Iṣẹ́ ọ̀sẹ̀ 2 péré, bẹ́ẹ̀ máa ń sọ nìyẹn. Then you end up using a month or two.
Mo mọ̀, àmọ́ Ọ̀sẹ̀ 2 ní lọ́tẹ̀ yìí, ọ̀sẹ̀ 2 mi ò jẹ́ ní yẹ̀.
O sure?
Bẹ́ẹ̀ ni, ìyàwó mi.
Kò sí wàhálà. May you find favor of God and man.
Amen. Ó ṣe, ìyàwó mi.
All right, baby.
Jẹ́ wa máa lọ.
Okay.
I'll call you later.
All right, safe trip. Bye.
Ṣó rántí? Ṣó rántí trip tó lọ? Tó lọ like 8 months.
Kí ló ṣe máa jọra?
Ló Fèmí nìkan kalẹ̀ sínú ilé.
Kí lóbìnrin
I'm only. I'm sad. Honey, I'm honey. What am I supposed to do?
Tọ́lání, I went to that trip because of us, because of today. Mo lọ ṣiṣẹ́ fún ẹ, Tọ́lání, kò lè ní life. Mo lè ṣiṣẹ́ fún ẹ kébi má pa ẹ, kó má pa àwọn ọmọ àlè tó kọ́ fún mi wọ̀nyí.
Fine. Ṣé mi ò bẹ́ẹ̀ ni?
Bẹ̀mí pé kí ni?
Mo bẹ́ẹ̀ náà.
Pé kí ni?
Ah, are you done?
Am I done bíi ti báwo? Ó dáa náà, I'm done o.
Ah, o ṣe máa done. Tèmi ò tẹ̀ tí wà rárá. Ah.
Ọmọ́tọ́lání, o ò tí wà lẹ́yìn two rounds.
Two rounds. Two rounds ló kọ bẹ́ẹ̀ ní pé o ṣe nǹkan bàbàrà. Báwo ló ṣe ń ṣe báyìí now? Ah, I want six, seven rounds. Eh, tó bá tẹ̀lé ṣe 10 nìkan kó o ṣe 10. Kí ló dé now? Ah, ah.
Six, seven, eight, 10.
Eh, no, you're traveling for a month or two. I need something that would serve me for the period that you're gone. Ah, ah.
Ọmọ́tọ́lání, I'm done.
Eh?
Mo ti wá.
Ah, ah, o lè wá now. Má ṣe báyìí. Ah, ah. Ọkọ mi wá ní sùúrù. Ṣé kí n kúkú má gbó wá ni?
What? Àgbo?
Ẹ̀hẹ́n.
Kí ló fi ń ṣe?
Mo béèrè àgbo sínú ilé náà kó lè ṣe bá àwọn ọmọkùnrin ṣe máa ń ṣe.
Ọmọ́tọ́lání, báwo làwọn ọkùnrin ṣe ń ṣe?
Eh? Ah, àwọn ẹgbẹ́ yìí ń ṣe, they are doing more. Wọ́n ṣe two, seven, eight, nine, 10 rounds. Ó dẹ̀ ṣe two rounds pé ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ó ṣe nǹkan bàbàrà. Ah, ah. Two rounds ọ̀hún gan-an, ó lò tó 2 2 minutes fún méjèèjì. Má ṣe báyìí.
Ọmọ́tọ́lání, àìníṣẹ́ lọ́wọ́ ẹ̀ ó ti ń jẹ́ kó máa rorò kúrò, and I know what to do.
Kí ni?
Màá bá ẹ wá iṣẹ́, so ò ní máa ro ìròkúrò mọ́. Ó ra àgbo sílé, èmi gan-an tí mo jẹ́ ọkọ ẹ̀ mi ò mọ̀. Nonsense.
Really? Babalọ́lá, òtútù bẹ̀rẹ̀ o, òtútù bẹ̀rẹ̀ o. Eh? Hey baby.
Alpha.
Oh, okay.
Ṣé ò ń jáde ni?
Jáde lọ síbò? Mi lọ sí anywhere.
Kí ló wá dé?
Babe, I want you now. Ah.
Tọ́lání, you can see I'm busy now.
Báwo ló ṣe ń ṣe báyìí now? Eh? Kí ló ń sọ lẹ́nu ẹ̀ tí ò dùn? Iṣẹ́ wo gan ló ń ṣe táàrí tí gbọ́ràn now? Ah, láyé ṣe ń pé boyfriend and girlfriend ni wá. Àdé èwo lógún once ni wá o.
Baby, mo ní láti ṣe calculation àwọn materials tó ń kó lọ sórí site torí ọ̀la ni mò ń travel.
Ò ń travel lọ́la?
Yes, baby.
But weekend ló sọ fún mi pé òun lọ now.
But Tọ́lání, ọ̀la ni Thursday. Kí ni ìyàtọ̀ weekend àti Thursday?
Seriously?
Yes, baby. You know what? Tó bá ti dalẹ́.
Alẹ́ àbí?
Yes, Tọ́lání. Torí pé mo busy. Iṣẹ́ pọ̀ lórí table tí mo fẹ́ sort. Gbára là ń búra. Tó bá yá ń sìn, a máa tó máa bímọ ńlẹ̀. Jọ̀ọ́ tell me, báwo la ṣe fẹ́ máa tọ́jú wọn? Money must be made.
Mo ti gbọ́, kò sí wàhálà. Alẹ́ àbí?
Yes, baby.
All right. No problem.
Thank you.
Before we start the relationship, Mo ní mi ò kí ń ṣe obìnrin tó lè mára dúró for long.
Pé?
I can't do without my man. Kájọ máa wọlé sọ́tún, kájọ máa wọlé sósì, irú obìnrin bẹ́ẹ̀ ni mo jẹ́.
Wait, then you are married. Sacrifice need to be taken.
Then I beg you, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, mo rò ẹ́, but ìwọ ló choose láti mú iṣẹ́ ẹ lọ́kùnkúndùn ju èmi ìyàwó ẹ lọ. Ọ̀nà bo ni mo wá gbà jẹ̀bi?
Everything looks like a dream to me now. Eléyìí gbọ́dọ̀ jẹ́ reality. Kò ní jẹ́ gbọ́dọ̀, kò gbọ́dọ̀ jẹ́wọ́ ló ń sọ̀rọ̀ báyìí, Tọ́lání. Pẹ̀lú gbogbo tó wà lẹ́yìn ló ní excuse pé o gbé ọmọ àlè méjì náà tẹyọ kan àbá ní mistake ni. Méjì premeditated ló plan ẹ̀ ni.
Fine, with the hope pé o máa change, but after the first child, you became worse. Onífarabalẹ̀.
Gbogbo nǹkan tó ń ṣe yóò necessary. Bó ṣe mí sókè tó mí sílẹ̀ yìí, má fún ẹ lápá tension. Ah, ìwọ ló la àwọn ọmọ ẹ, ẹni tó bá tọ́ ọmọ òun ló ní ọmọ. Kò ní dáká ọmọ mi wà ní àbá ẹ̀ tó bá lọ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ìyẹn ló máa lágbára jù o. Ah, kò sí nǹkan kan, kò sí building níbẹ̀. Ah, moreover, kí ni nǹkan tí wọ́n gan ṣe? Kí ló mú ẹ tó fi lọ ṣe DNA test? Kí ló wá débẹ̀? Ó sọ̀rọ̀ ẹ̀ di túlétúlé. Ó mọ̀ kí tí wọ́n bá ti túlé látújù, ó máa kọ́ yán funfun ni. Ó ní òní dẹ̀, kò sí anybody tó lè drag àwọn ọmọ yìí pẹ̀lú ẹ̀ lábẹ́ ọ̀run tá a wà yìí. Ìwọ ló tọ́ wọn, ìwọ ni bàbá wọn, ìwọ ló mọ̀ ní bàbá, ìwọ ni mo bí wọn fún. It means they are your children. Babalọ́ládé, ṣé kí n sáré prepare favourite ẹ̀? Àbí kí n bẹ gbé coffee wá ń sìn kó fi yẹn calm down? At least ọkùnrin ṣáà ní ẹ̀, àríwá eléèrè àfi ń dẹ́rù bọ̀ lọ́rùn. Àṣírí mi tú. Ẹlẹ́dàá mi, báwo ló ṣe mọ̀? Ta ló sọ fún? Ah, ṣé kókó náà ọmọ yìí ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí? Báwo ló ṣe mọ̀ àṣírí tí mo ti ń bọ́ láti jọjọ́ Ọlọ́run? Ọlọ́run má tú àṣírí mi, má jẹ́ káṣírí mi tú. Báwo kí ni mo fẹ́ sọ fún? Báwo mo ṣe fẹ́ calm ẹ̀ down? Ah, ayé mi ti bàjẹ́, tèmi ti bá mi, irú kí lélẹ̀, irú kí lélẹ̀ o.
Ṣé mo ń lálàá ni? Ṣé nǹkan ti ṣe mí báyìí? Èmi, ọmọ àlè, níbo ni kì í ti bẹ̀rẹ̀? Ṣé kìí pé tọ́lá fi yẹ kí n ṣiṣẹ́? Bó ṣe.
Ọ̀túnba, mo ti sọ fún yín ní pé kẹ́ ẹ máa rest. Tẹ́ ẹ bá lè rest ní ilé, my office is available for you. Ẹ lè wá sùn sí hospital. You just need a bed rest, sir. Kí lẹ máa wá ṣe báyìí? Lóòótọ́, èmi ni doctor yín. At the same time, I'm a psychologist. A hot man find a secret keeper. Èmi láláṣìírí yín. Ìkóríta tá a dé yìí, ìkóríta ìjẹ́wọ́ ara ẹni fúnra ẹni ni. Please talk to me.
Fọlárin, ó ṣe gan ni.
Yes, sir.
Ní tó bá ní mo lè bára mi ibi tí mo wà yìí, màá ní bàbá lọ́rọ̀ ọlọ́pàá pẹ́ nìyẹn ńlá là ní kó padà lọ sùn. I suffered. I carefully suffered, purposely suffered, so I can build this. Obi táyé mi, obi tó jáde sí fún mi. Wo bí tí mo bá lé ayé mi dé. Wo bí tí ayé mi, wo bá ayé mi ṣe rí báyìí. Ta ni mo fẹ́? Ta ni mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí fún tọ́ ní wò pé am I not a failure as it is? Am I not a failure as it is? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Where do I start from?
Ẹ Ọ̀túnba, ìyá ẹni ìtàn kan.
Kíkẹ́ lọ́mọ. Abẹ́ni, mo ti balẹ̀ jẹ́ gbogbo àwọn ẹja kó fojú rí mi. I don't even have a liver to face her. All because of my self-centeredness, all because I want to be lettered and she's not. Mo ti balẹ̀ jẹ́ ń bẹ̀ yẹn.
Níbo làwọn, níbo ni gbogbo wọn wá kábọ̀ mi sí báyìí? Ẹ́ mo fẹ́ kiri lọ láàárọ̀ yìí sí mi ò ra bọ́. Ẹ tún wo nǹkan. Mo ti máa sọ fún wọn, ẹ mú àwọn abọ́ yẹn bá mi kó sójú kan, ojú kan ní kẹ́ máa bá mi kó sí. Gbogbo abọ́ ni mi ò rí. Ah, ta lélẹ̀?
Lélẹ̀. Iṣẹ́ yàn lélẹ̀. Ta lélẹ̀? Ah ah. Bọ̀dá Babalọ́lá. Ẹ̀yin ni. Ah ah. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ah ah.
Àǹtí Kíkẹ́ olóúnjẹ.
Èmi nìyẹn o. Ṣé ibi lẹ sùn ni?
Bẹ́ẹ̀ ni, ibí ni mò ń sùn. Bí ọ̀sẹ̀ 6 tí a máa lò ń bí, ibí ni mò ń sùn. Àwọn ìtókù mi wọ́n ti wá bì kan gbalé sí láàárín ìlú. Èmi torí owó school tí mò ń wá kiri. Tọ́rọ́ kọ́bọ̀ tí mò ń rí bí, mò ń tújọ síbì kan ni kó lè di odindin.
Ọ̀rọ̀ yín yé mi. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣùgbọ́n ibi ò wá dáa tó o. Ṣé ẹ mọ nǹkan? Ṣé rí, ẹ má sọ pé ibi tí mò ń gbé kéré o. Mo ń rò ó pé bóyá kẹ́ wá máa gbé pẹ̀lú mi.
Ẹ́?
Mi ìnà kan lé o. Bí mo ṣe wà mí ìní olùbáwí, kò sẹ́ni tó máa bí yín pé báwo lẹ ṣe jẹ́. Ẹ lè wá máa gbé lọ́dọ̀ mi fúngbà díẹ̀, àbí kí lẹ rí sí?
Àǹtí Kíkẹ́ olóúnjẹ.
Bẹ́ẹ̀.
Kí wá máa gbé lọ́dọ̀ yín.
Ah, ẹ wá gbé lọ́dọ̀ mi, kò sí kankan bẹ́ẹ̀.
Ah.
Ọmọbìnrin yìí rí funfun lọ́wọ́ mi, mo dẹ̀ ń pè ní dúdú ni mo dẹ̀ ń defend ẹ̀ lórí nǹkan tí ò ní ìtumọ̀. I know I'm the last person she want to see. Mama ẹni tó dárúkọ, it was my pillar, was God sent nígbà tí ìyà ń jẹ mí. My strength. Mo máa jẹ, mo máa mu, mo máa sùn, mo máa jí, mo máa wẹ̀ ní. Ìyá ẹni ìtàn yín nígbà yẹn. Èmi àti ẹlẹ́dàá mi nìkan ni, kò sí anybody àfi ìyá ẹni ìtàn yín.
So o ṣáà ti rí everything.
Mo ti rí everything, sir.
Okay, lórí ìjọ ológun mo struggle ní mi o. Torí building tó ń wò yìí, over 7 years ni mo ti wà ń jẹ. Nǹkan ṣáà ń ṣe ní tere ẹni tere. Mo bá débi tí mo bá dé. Ó dẹ̀ mọ wàhálà táwọn landlord máa ń fún wa láyé táwa ń sìn. Landlord míì gan nígbà míì, ìwà tó máa ń wù sí tenant bẹ́ẹ̀ ni pé kí Ọlọ́run gba ilé yẹn gangan lọ́wọ́ tiwọn ni. Understand? Àmọ́ àwọn tenant tó máa ń ba ilé jẹ́, but tenant tó bá wà nínú ilé tí ò bá bá nínú ilé ẹ jẹ́, frustration tó máa ń fún àwọn tenant ti pọ̀ jù. So I just think pé, well, because ayé mi náà kàn sáré rush ẹ̀ kí n kó wá, wàá rí pé aluminium ti wà lókè.
Yes, sir.
So kí n ṣáà lo yàrá kan àbí méjì ń bẹ̀. So kí n dẹ̀ ṣe àwọn kankan díẹ̀ díẹ̀, díẹ̀ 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 kí n máa ṣe mọ́ra wọn. That is why I said they should give me someone that wọn tẹ̀ ní charge mi, wọn ní ṣe báwọn ní ṣàwọ̀. So dúró náà, má bínú, ṣebí bricklayer ni wọ àbí electrician?
No, sir. Mi ò kí ń ṣe bricklayer, mo jẹ́ kí ń ṣe electrician, sir.
Because mo máa need the electrician tí wọ́n máa bá mi fix iná. That is one. Yẹn mọ̀ pé yà very important. Yeah, mo need àwọn tí wọ́n lè gbọ́n wọn kí nígbà tó ń rẹ́ inú yẹn, gbogbo wọn cement tó wà nílẹ̀ yẹn, mo need àwọn tó máa bá mi clean ẹ̀. So that's why tí wọ́n fi pè mí.
Ìyẹn ò ń ṣe problem, sir.
Okay.
Anything tẹ́ bá ti need, kó jẹ́ rewire ni, painter ni, cleaner ni, gbogbo ẹ̀, ẹ fi lẹ̀ sí care mi. Mi ò kí ń ṣe electrician, mo kì í ṣe plumber, mo jẹ́ kí ń ṣe cleaner.
Ah, then, ah, má bínú, iṣẹ́ wo ni wọ́n wá ń ṣe?
Hustler ni mí. Mo ṣẹ̀ parí school ni. So eléyìí là ń ṣe ká lè fi máa pawọ́dà. Ẹ lè pè mí ní àwọn engineer pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Ah, engineer tó ṣẹ̀ ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Kò sí wàhálà, Ọlọ́run á gbà fún gbogbo wa.
Àmín, sir.
Ibi pẹlẹbẹ báyìí náà láti máa ń mú ọ̀lẹ jẹ̀kọ. Sèmi tó ń wò yìí náà, tó bá mọṣẹ́ tèmi náà ń ṣe, so máa fọ́ ni. Sporty bet lèmi náà ń ta. So mo ní ṣọ́ọ̀bù ẹ̀, so tí máa ń ta fún àwọn èèyàn, so èmi náà dẹ̀ máa ń ta tẹ́tẹ́ dáadáa. So at the end of the day, díẹ̀ díẹ̀ náà tí mo rí náà ló jẹ́ kí n débi tí mo dé. But èmi ò advice ẹ kó lọ ta sporty o, because wàá lọ ta tẹ́tẹ́, ó lè má bẹ̀ lọ́wọ́ mọ́. But you understand?
Yes, sir.
So ó bè mí lọ́wọ́ mọ́, èmi dẹ̀ ń ta ni mo ṣe ní nǹkan tí mo ní. But díẹ̀ díẹ̀ náà ni mo fi kó jọ, torí mi ní ojú kòkòrò. Ààrẹ lómi tó máa fi 100,000, 200,000, a ṣe fly away, agbé lọ. Fíún. But èmi, ṣe 1,000 tó bá ti jẹ́ mí kún bóyá bí 50,000, mo lè sá lọ lénìí. O ti máa padà lọ́la, tí máa dì wọ́n mú, máa bẹ́ wọn ní pa, pa, pa. So ohun tèmi kàn fẹ́ ń sìn pé jọ̀ọ́ tó lọ́lọ́, anybody tó bá fẹ́ wá pè fún mi, bí a plumber ni o, àbí electrician, má dẹ̀ kó jẹ́ àwọn tí ojú wọn ti ràn mọ́ owó o. Àwọn tó mọ̀ pé ọmọ báyìí manage bí tọ̀dọ̀ tèmi báyìí ni mo fẹ́ o.
Yes, sir. Exactly, sir.
So Ọlọ́run á fún ẹ ṣe. Ọ̀rẹ́ kó o má pì ẹ́.
Àbẹ̀ní. Kíkẹ́ lọmọ.
Ó máa ṣáà make sure pé òun check on me, ó tún ti send owó sí mi. Ah, ọ̀nà bá ń dúró tì níbikíbi tó bá wà. Mo tún wá sí site nísìnyí, ẹni tí mo wá bá tí mo rò pé ó máa fún mi ní tọ́rọ́ kọ́bọ̀ kan kí n fi padà lọlé kò fún mi. Kíkẹ́ lọmọ, ó ṣé gan, mo dúpẹ́. Thank you so much.
Ní gbogbo nǹkan tó wá ṣe yẹn, ibi ni mo fi sún at the end of the day.
Oyún?
Ẹni.
Kíkẹ́.
Ẹni.
Oyún kẹ̀? Mo máa ṣe ríṣẹ́ ni.
Ah, èmi náà mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ríṣẹ́ ni o. Mo mọ̀ oyún oṣù 3 péré dẹ̀ ló wà nù mí. Àti ẹ̀dúpẹ́ pò tiẹ̀ tí wá ríṣẹ́. Nǹkan tó wà lé o tó pín o. Ó mọ̀ pé mi ò yọlẹ̀ o. Ó mọ̀ yẹn o. Ó mọ̀ mi ò yọlẹ̀. Máa ṣiṣẹ́, máa ṣiṣẹ́, máa ràn ẹ́ lọ́wọ́ náà jọ ṣàánú mi, ṣáà gba oyún yìí.
Kíkẹ́, kí ló tó pín? Ṣebí orókó ikúnlẹ̀ kó tó gbin ẹ̀pà sí.
Nǹkan tó wà lé rí. Ah,
Ṣé àdéhùn oyún wà láàárín èmi àti ẹni? Lóòótọ́ mo wá kàwé nínú ìlú yìí ni. Ibi tó jẹ́ ti rí mi, tọ́rọ́ kọ́bọ̀ tí mo fẹ́ rí, òun mo fẹ́ fi parí project mi.
Babalọ́lá,
So sọ fún mi, báwo ni ọ̀rọ̀ oyún ṣe fẹ́ ṣẹlẹ̀? Báwo ni mo ṣe fẹ́ tọ́jú oyún tó wà nínú ẹ̀ yìí?
Babalọ́lá ṣàánú mi, Babalọ́lá ṣàánú mi, ṣàánú mi ṣẹ̀ sí. Babalọ́lá jọ̀ọ́, Babalọ́lá jọ̀ọ́ ṣàánú mi, ṣàánú mi torí Ọlọ́run.
Kíkẹ́, you are so local.
Ṣàánú mi. Ah, Babalọ́lá.
You are local. You are not exposed at all.
Ah, ah, iye mi o.
O ò lajú, o ò ríta. So look at you. Irú ẹ̀ sí mi.
Babalọ́lá jọ̀ọ́, Babalọ́lá jọ̀ọ́.
You are even older than me tó bá mọ̀.
Ah, Babalọ́lá.
Lọ wá nǹkan ṣe sóyún tó wà nínú ẹ̀ yìí.
Ah, ìsìlú ẹ̀ṣẹ̀ mọ ogun eléyìí Babalọ́lá kò dáa, Babalọ́lá ṣàánú mi. Babalọ́lá jọ̀ọ́, Babalọ́lá jọ̀ọ́ torí Ọlọ́run.
Kíkẹ́, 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 calm down.
Babalọ́lá jọ̀ọ́. Hey.
I want you to understand this. Má rí mi bí ọ̀dájú o. Fún ọjọ́ ọ̀la èmi náà ni. Look at it. Oyún yìí sìn tí bá gbà á, ó máa fa ìrìn àjò mi sẹ́yìn. I'm not ready for this. You are so local. Ó luko, o ò kàwé. Tó bá bímọ tó ń sìn, àwọn ọmọ mi náà máa wá local.
Jọ̀ọ́, jọ̀ọ́ Babalọ́lá ṣàánú mi.
Ah.
Babalọ́lá ṣàánú mi, Babalọ́lá má ṣe báyìí fún mi, Babalọ́lá jọ̀ọ́.
Kíkẹ́, mo mọ̀ pé o ràn mí lọ́wọ́.
Jọ̀ọ́, Babalọ́lá. Ah, Babalọ́lá.
Iṣẹ́ tí mo ṣẹ̀ rí, first salary tí màá gbà lélẹ̀.
Ah, Babalọ́lá ṣàánú mi.
Mo wá láti wá fi ẹ̀mí ìmoore hàn ẹ́.
Babalọ́lá jọ̀ọ́, Babalọ́lá jọ̀ọ́, Babalọ́lá jọ̀ọ́, Babalọ́lá jọ̀ọ́. Babalọ́lá má ṣe báyìí fún mi. Ah, ayé mi ti bàjẹ́ o. Babalọ́lá ti pa mí.
Ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ rẹ̀ o. Ohun tá ò ní jẹ́ ká má fi kún.
Ọ̀túnba, ṣẹ̀rí, bá òkú iṣẹ́ ò tán. Ẹ má bínú pé mò ń pọ̀wé fún yín o. But ẹni ìtọ́ ṣì ń wá yín. She is your only child and they deserve nothing but your love.
Ẹni ìtàn. I've stopped seeing her. She stopped coming for me. Àtìgbà tí Tọ́lání ti lọ dẹ́rùbà tó ti lọ nọmọ lọ́mọ mọ́lé, ìyẹn ti sá lọ, mi ò mọ bí tí máa wá sí.
Let's go look for them, please.
But how do we face them? How do I face them?
A lè jọ lọ, a máa lọ bẹ̀ wọ́n náà ni.
Kárí jọ lọ bẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Aṣọ́rọ̀ kù lẹ́yìn tí mi ò mọ̀. Aṣọ́rọ̀ kù lẹ́yìn o. Aṣọ́rọ̀ kù lẹ́yìn tí mi ò mọ̀.
Kí lẹ fẹ́?
I'm sorry.
What do you want? Why are you here?
I'm sorry. I just.
It's too late.
What?
Màmí ti kú.
Ha!
Aṣọ́rọ̀ kù lẹ́yìn tí mi ò mọ̀.
Ó ṣe kí ni?
Ta ni wọ́n ro tèmi fún náà?
Ah!
Please just go.
Doctor.
Níbo ni kí n ti gbé bẹ̀rẹ̀ o?
Ó ṣe kí ni?
Please, just go.
Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ o?
Go.
Aṣọ́rọ̀ kù lẹ́yìn tí mi ò mọ̀.
Doctor.
Ṣé rí wa obìnrin? Ohun tó ti ní lójú jò lè lọ ń bẹ. Ohun tó ń gbẹ́ mi sókè lálá, tó ń já ẹ̀mí ẹni bọ́ ń bẹ lójijì o. Ta ni wọ́n ro tèmi fún rán?
Ah, Ọ̀ní, ibi lẹ wà.
Àṣọ́rọ̀ kù lẹ́yìn o.
Oh, I'm tired. Ẹ kúlé. Ah, Ọ̀ní, ó dáa tóbìnrin bá jíǹde ayé tó bá fẹ́ fẹ́ ọkọ, kó fẹ́ gbajúmọ̀, kó fẹ́ bọ̀rọ̀ kìíní èèyàn.
As in, ẹ need láti rí party yẹn. Ẹ wá wo bó ṣe ń kí mi. Ìyàwó Babalọ́lá o, ìyàwó Babalọ́lá o, ìyàwó Babalọ́lá o, Ọmọ́tọ́lá ní gold, Ọmọ́tọ́lá ní gold, Ọmọ́tọ́lá ní gold, Ọmọ́tọ́lá. Ọ̀ní, ṣé wàá pa?
Ohun tá ò ní jẹ́ ká má fi rún mú.
Ṣé àwọn ọmọ yìí ti bá mi wá nǹkan fún yín jẹ?
Tá a máa gbé táàbù wà lọ́wọ́.
Ọ̀ní.
Àìmọye ìgbésẹ̀ tá a máa gbé táàbù wà jẹ́.
Traffic ló cause ẹ̀ tí mo fi pẹ́ o.
Àwa ọkùnrin ká ronú jinlẹ̀ o.
Ilé tí mo ń bá yín sọ̀rọ̀ tẹ́ tí ẹ̀ dá mi lóhùn bẹ́ẹ̀ ni pé nǹkan ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí mi gan concentrate, mi tiẹ̀ mọ tí mò ń ṣe mọ́ gan báyìí. Àbí kí n sáré wo kitchen bóyá màá rí nǹkan kan fún yín. Ọ̀ní, kí lẹ máa jẹ? Ṣé ẹ ṣì ń bínú náà ni? Ṣé kí n bá yín get nǹkan kẹ́? Àbẹ̀ wá okay, kí ló fa super mood tẹ wà báyìí? Ẹ dẹ̀ sọ̀rọ̀ náà.
Aṣọ́rọ̀ kù lẹ́yìn.
Okay, I'm coming. Ẹ kí n sáré wo nǹkan tí mo lè get fún yín.
Aṣọ́rọ̀ kù lẹ́yìn o. Aṣọ́rọ̀ kù lẹ́yìn tí mi ò mọ̀. Aṣọ́rọ̀ kù lẹ́yìn o. Mo bẹ̀rù obìnrin. Mo bẹ̀rù obìnrin o.
Ẹnìtàn, àwọn náà mọ̀ pé wọ́n lọ́rọ̀ lẹ́nu láti sọ, ṣùgbọ́n mo fẹ́ kó wáyè láti inú ọkàn rẹ̀ kó fi bá mi dáríjì wọn jọ.
Aṣọ́rọ̀ kù lẹ́yìn.
Kí n dáríjì wọ́n? Ẹ gbọ́, wọ́n ní kí n dáríjì yín. Ẹ wá síbí láti tọrọ àforíjì látọ̀dọ̀ èmi ẹni ìtàn. Èmi ẹni ìtàn tẹ́ ẹ lé bí ajá. Èmi ẹni ìtàn tó ń stalk yín. Ah, èyí má ní ká o. Ṣé mo wàhálà tí mo ṣe kí n tó rí yín? Ṣé mo bí mo ṣe wá yín wá yín wá yín kí n tó rí yín? Mo tún wá tún rí yín. Ẹ lé mi bí ajá, ẹ lé mi bí ẹran. Ah. All I ever wanted was for you to see my mom on her sick bed. For you guys to reunite together, for her to feel love, even if it's for 30 seconds. You never did. You never showed up. Ìyàwó yín tẹ̀ tó wá tún gbé sílé, owó mi ṣoṣù. Ó fi àwọn tout wọ́n ná mi. Ẹ̀dẹ̀ rí kankan ṣe sí i. And now that my mother is dead, you're here.
Ó rò pé nǹkan ń pè mí àti ẹ̀ papọ̀ ni.
Ah.
Bẹ́ẹ̀ni, owó ló jẹ.
I don't care. I don't care about anything. Just go. Give me point. Why are you here? Ṣebí ìyá mi ti kú already, right? Kí wọ́n lè tún fẹ́? I'll be fine. I'll be fine. Ẹ máa lọ. Ẹni pé ìyá mi ò lọ school, kò kàwé. Àbẹ̀ní lè má kàwé. Àmọ́ kọ́gbọ́n orí. Ó dẹ̀ kọ́ mi, mo gbẹ̀kọ́. Wọ́n make sure pé mo lọ school, mo dẹ̀ parí school. Wọ́n wà níbí báyìí. Nígbà tí mọ̀mísí mi ti kú, ṣebí màmí ti kú báyìí, inú yìí ti dùn àbí? Ẹ máa lọ! Go! Ó kọ everybody, ó kọ Ọlọ́run.
Bàbá, bàbá, àdánìkan àti làmì o.
Má bínú.
I'm sorry.
Ẹ jọ̀ọ́, ẹ dìde. Ẹ dìde. Daddy, ẹ dìde.
You call me daddy. Ẹniìtàn. You called me daddy.
Tó bá kù díẹ̀ káàtó.
Tí n bá gbọ́ ìdùnnú ńlá fún, tí n bá gbọ́ ìbànújẹ́ fún.
Bàbá mọ ibi tí ó gbé gbà.
Ilé báyé ìrọ̀rùn, ẹ bá mi pé bàbá o, bàbá o, òun máa ní jígí.
Daddy. Daddy. Daddy, mummy ní kún jẹ ti ready. Daddy. Daddy. Mommy! Mommy! Daddy, ẹ dìde. Daddy, mommy!
Tọ́míwá, kí ló dé? Why are you shouting? Kí ló ṣẹlẹ̀?
Daddy ni mò ń pè tí wọ́n dáhùn. Ẹ jẹ́ kún un.
Honey? Honey, your food is ready. Honey?
Mummy, ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ! Babalọlá, Babalọlá. Ẹ no, ṣì ní sùúrù.
Mummy, kí ló ṣẹlẹ̀?
Mi ò tí mọ̀, mi ò mọ̀. Ta ni kí n pè?
Daddy.
Àǹtí Ẹ̀dá. Babalọlá, Babalọlá, ṣàánú
mi. Kí ló ṣẹlẹ̀?
Ah, Babalọlá, Babalọlá,
dìde. Tí ó ṣe bí bàbá láyé kò máa sí. Ìfẹ́ bàbá jinlẹ̀ àtọ̀nà ọmọ ni. Á bá mi wí lásìkò tó yẹ, á bá mi wí lásìkò tó yẹ. Á gbé mi gẹ́gẹ́ bí ẹyin, kò ní jẹ́ ń jábọ́ fọ́.
Good morning, good afternoon, good evening. Anytime you have opportunity to watch this recording of my will. My name is Otunba Babalola of number 3, Anifowose Street, Kemta Extension, Abeokuta, Ogun State. Today is 27th day of August, 2025. I hereby give my will as follows. 90-95% of my property have been sold already, packaged as a deed of gift to my only biological daughter, Enitan. The only property I have left, the cars, this house that I'm recording this will, should be sold, and the proceeds should be given to the less privileged. The name of this less privileged will be mentioned in this will as at when due. I'm doing this not under duress, not under pressure. I want whoever that is going to be listening to this will at the end of the day come up with out of my own will and volition ni mo fi ṣe. Mi ò fẹ́ kẹ́yìn mi bàjẹ́, mi ò fẹ́ kọ́mọ jà lógún mi. Ogún mi. Bí mo ṣe ṣe will mi rèé, èmi ni tiyín tòótọ́, Ọ̀túnba Babalọ́lá Ajíṣafẹ́. Ẹ ṣé púpọ̀.
Mummy.
So nǹkan tẹ́ ń sọ fún wa ni pé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ bí àwọn méjèèjì fún.
Bẹ́ẹ̀ni, but at least ó yẹ kí Babalọlá fún yín nínú property ẹ̀. Bí ò tiẹ̀ wá fún yín ní ìkọ̀kọ̀, bó ṣe 70%. Òun ni bàbá yín, òun ni gbogbo èèyàn mọ̀ ní ó pé òun ló bí yín, òun ló tọ́ yín dàgbà. Òbí ni ò tó òun ò ní, òun ló tọ́ yín, orúkọ ẹ̀ lẹ́ ń jẹ́. Kí ló dé tó wà heartless bẹ́ẹ̀ yẹn? Ìkà ló ń ṣe bí Babalọlá ṣe ṣe yẹn. Babalọlá o, àkútúkú ẹ lọ́nà ọ̀run, wọn ò ní ṣílẹ̀kùn ọ̀run fún ẹ torí pé kà ni.
Àbólé burúkú nìyá ilé yìí. Wàá ṣe ìyá wèrè. Ẹ wà, ṣé wàá òkè? Bàbá tèmi lẹ̀ ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ náà èwo bẹ́ ṣe ń sọ̀rọ̀ ṣá. Ẹ kàn lanu ṣáà gbàgà, ẹ kàn sọ̀rọ̀ anyhow. Ojú ò tiẹ̀ tì yín. Ẹ ò feel remorseful rárá. Ẹ tún lérí. Ẹ ń lérí mọ́ òkú ọ̀run. Ṣé ìyá wèrè ni? Ṣé wọ́n kẹ̀ ṣáà burúkú yìí? Ojú ò tiẹ̀ tì yín. Tó yẹ kẹ́ fi mọ́ ọmọ méjèèjì báyìí, kẹ́ fi bójú, ẹ sì jókòó sí báyìí, ẹ lè bá sọ̀rọ̀ sí lẹ́nu. Just imagine. Ẹ gbé ọmọ àlè wá fún bàbá tèmi. Ẹ̀yin ló ń cheat lérí bàbá.
Mi ló kú Ọlọ́run yà sí ajẹ́, ó ń dùn mí. Ó dùn mí pé bàbá mi kú sẹ̀. Ẹ̀yin ló yẹ kẹ́ kú, èmi dẹ̀ ló yẹ kí n pa yín. Èmi ló yẹ kí n ṣekú pa yín bẹ́ẹ̀ ṣe wà yìí.
Mọ́mì, ìkà ni yín o, aláìdá ni yín, ìkà burúkú ni yín. Ah ah, ẹ wá ń sọ̀rọ̀ ẹ̀ tí ẹ feel remorseful rárá. Ẹ̀yin náà imagine, ẹ ti bá yàrá méjèèjì jẹ́, àwa ti di ọmọ aláìní bàbá. Imagine, ilé tó tún wá fi sílẹ̀ fún yín, òun láti tà yín láti fi jẹun. Ẹ jọ, tá bá lọ ń gbé níta, àbí a lọ lé ìsílé, ṣé kò ní díù? Ṣé kò ní díù? Mọ́ mẹ́ dáhùn náà, ẹ̀dẹ̀ ń wò bí ọ̀bọ ẹ dáhùn. Ṣé kò ní díù? Ẹ wá fi wá sílẹ̀ fún yàrá. Mi blame daddy o, wàláì mi blame daddy rárá. Mi blame wọn. Ipe wọn fún wa ní property kankan nínú property wọn, mi blame wọn. Mi tún wá blame wọn pé wọ́n wá kó gbogbo ìní wọn lọ fún ọmọ aláìní. Daddy ò kí ń ṣèkà o. Ẹ̀yin gangan lèèyàn burúkú, ẹ̀yin nìkà, ẹ̀yin nìkà.
Àwa wí tán, ẹgbẹ́ ọmọ àlè wá fún bàbá mi.
So àǹtí mi, ọmọ àlè ni àǹtí mi.
Dá padà. Ìwà ti ta ni?
Ẹ̀yin ni.
Níwájú ta ni? Ìwọ ló máa lè wọ́ ọjà ìsìn. Ìwọ gangan ló máa lè.
Ṣé ẹ̀gbọ́n kan tí wọ́n sọ ni?
Ọmọ ọkọ lèmi.
Ẹ̀gbọ́n kan tí mọ́mì sọ.
Etí ẹ̀ ti di ni ìwọ ló gbọ́rọ̀. Ọmọ ọkọ lèmi, ìwọ ló máa lè.
Ṣé ẹ̀gbọ́n kan tí wọ́n sọ ni? Daddy gentle, èmi gentle, ẹ̀ tẹ́yìn ṣe ń ṣe kiri ni.
Ara ò bí bàbá bàbá daddy ṣe ń ṣe lèmi ṣe ń ṣe.
Grandma mọ́mì lèmi fi jọ.
Grandma mọ́mì sórí torí pọ̀ màlè ni ẹ́. Ọ belong sọ́dọ̀ wọn ni. Mo ṣàrí pé látọjọ́ tèmi àti ẹ̀ ti ń ṣe. A agree rí. Ẹ́ èmi àti ẹ àkànṣí lórí level kan náà, bí kò gba left kémi gba right, ó mọ̀ ọ̀rọ̀ wa ò kí ń jọ yéra wa.
Ẹ̀yin gangan ló máa lè nílé yìí o.
Ẹ̀yin méjèèjì ẹ máa jà. Ẹ̀yin méjì náà ló mọ alẹ́.
Ìyá. Ìyá. Ìyá.
Ma, ma.
Bàbá wa dà. Èmi lè mo máa padà ṣe kú pa ẹ́. Orí mi ti gbóná.
Mo fẹ́ mọ bàbá mi o.
Ìfẹ́ bàbá jinlẹ̀ àtọ̀nà.
Kó lè dáná ni. I dreamt to have an educated children, an elite family. Because nígbà tí mo kéré, ojú mi rí tó. So many opportunities ni mo miss because I wasn't lettered bí mo ṣe fẹ́. To be sincere, your mom loved me. Abeni loved me. But mo fi torí pé àìkàwé mo tẹ̀lé ẹni tó kàwé lọ. And besides, mo ti wo pé anytime tí n bá marry, I'm not gonna cheat on my wife. And I'm proud to say, till now, mi ò fìgbà kan ṣéyàn kankan láṣọ wọ̀ rí apart from my wife. That said, kádàrá ò ṣe pààrọ̀. Ọlọ́run jẹ́wọ́ pọ́lọ́run ló ń jẹ́ fún mi. Bá a ti wáyé pamari láàrin, ta ló lè imagine ọmọ kan ṣoṣo tábẹ́ni bí fún mi ló máa kú pẹ̀lú mi lọ́jọ́ alẹ́ tí mo wà yìí?
Daddy, kò yé mi. Kí ló ṣe àwọn àbúrò mi tó wà nílé?
Èmi kọ́ ni mo bí wọn.
What?
They are bastards. Ọmọ àlè ni wọ́n. Ẹni ìtàn, mo ti ta 95% properties mi. You heard me right. I have a prepared draft for you for 600 million naira. The only regret mo ní ni pé mi ò padà rí Àbẹ̀ní tó fi jọ́lọ̀ ní pé. Ẹni ìtàn, ọmọ mi, I wish you well. I live well. Fọgbọ́n ló gbà, àmọ́ má gbọ́n ju ara ẹ lọ. Be self-centered. Love yourself. Love yourself. But don't be greedy. On my own case, I was self-centered. I was greedy at the same time. Ó ní mo ṣe gbé egun eléegun. Mo wá ṣe ládùúrà fún ẹni tán. Gbogbo ìgbà tó bá ń dẹni tó ń lọ́lé ọkọ, ò ní gbé egun eléegun o. Ọkọ tiẹ̀ ló máa fẹ́.
Daddy, kò yé mi, ẹ̀ ń dáyà já mi. Ẹ jẹ́ kẹ́rù máa bà mí. Ẹ ní pé ẹ ta àwọn properties yín, like, ẹ tún wá sọ pé when you want to get married, you're going to be there when I want to get married. Kò yé mi, like, kí ló dé tẹ́ ṣe ń ta properties yín lójú ayé yín?
Ẹniìtàn, he is terminally ill. Owó la fi ń ra ọjọ́ fún wọn.
That will be all. It's okay. It's okay. It's okay. Everything's gonna be fine. It's okay. Ẹniìtàn, I am fulfilled as a father. Gbọ́mọkọ́mọ ò jogún kógún lọ́dọ̀ mi. I am fulfilled. At least ọmọ tí mo bí inú mi ló jogún mi, ló jogún mi. Ayé tó jẹ tó yẹ kí n fún ẹ. The luxury, the love. I know I can buy the love I've missed to give you, but at least I can compensate you for it. Gbogbo ayọ̀ tó yẹ kó yọ̀ sí mi lọ́rùn, gbogbo ìgbà tó yẹ kí n dọ́jẹ́. I know I can pay back, but at least I'm happy. All my sweat are for you.
Ẹni tí ó ṣe bí bàbá láyé kò má sí. Ìfẹ́ bàbá jinlẹ̀ àtọ̀nà ọmọ ni. Á bá mi wí lásìkò tó yẹ, á bá mi wí lásìkò tó yẹ. Á gbé mi gẹ̀gẹ̀ bí ẹyin, kò ní jẹ́ ń jábọ́ fọ́. Bàbá, bàbá.
Bàbá nìkan àti làmì o.
Bàbá, bàbá.
Bàbá mi tó fẹ́ràn mi o.
Tó bá kù díẹ̀ káàtó.
Tí n bá gbọ́ ìdùnnú ńlá fún, tí n bá gbọ́ ìbànújẹ́ fún.
Bàbá mọ ibi tí ó gbé gbà.
Ilé gbáyé ìrọ̀rùn, ẹ bá mi pé bàbá o, bàbá o.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.